نعمته من يتدين بهذا الدين وممن آمن برسول الله صلى الله عليه وآله وسلم بعد إنزال الكتاب عليه. نحمده سبحانه وتعالى ونمجده كما مجد نفسه، ونسأله مزيدا من الهداية والتوفيق، ونسأله سبحانه وتعالى يوفقنا. Lẹ́gbà tí a dá ọpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá tí ó ṣàánú wa, ó fún wa ní, ó ṣe wá ní min zumrati ahlihi, nínú àwọn èèyàn tó jẹ́ wípé gbà tó dá àwọn kan, kama qala Ibn Mas'ud radiyallahu anhu, qabada Allahu turaban, Ọlọ́run bá kó àwọn èèyàn kan, faqala hadha min ahli al-janna, àwọn tẹ́ẹ̀rí inú àlùjánnà ni wọ́n wọ̀. Thumma turaban, lẹ́yìn náà pa wọn mi, qala haula min ahli an-nar, iná làwọn ilé wọ̀. Faqad yaqulu qa'il, èèyàn lè sọ pé àwọn tó bù pé wọ́n wọ̀ náà yìí, kí ló tọ́ka sí? Ó tọ́ka pé báwọn àlàyé nípa náà ni pé náà wọ́n wọ̀. Àwọn olùmọ̀ ní rárá, dalilun ala kamali ilmihi wa hikmatihi, ó tọ́ka sí ìmọ̀ Ọlọ́run ọba tó ṣáájú gbogbo nǹkan, min maratibil qadar, pé àwọn eléyìí iná náà wọ́n wọ̀, kama sabaqa ilmuhu subhanahu wa ta'ala. Sura tí a fẹ́ kà, sura tó tọ́ka sí òwe ńlá tọ́lọ́run bá pa fún wa fi muhkam tanzil nínú tírà rẹ̀, Suratul Mulk, Suratul Munjiya, Suratul Mani'a, lára wọn kọ tí àwọn afáà ń pè Suratul Mulk, As-Suratul Shafiya, ó ń jẹ́ Suratul Mulk kama sayati insha Allah bayan dhalik. Ẹ bá Suratul Mani'a, al-mani'atu min adhabillah, sura tí jẹ́ kí yàn jíyà ìyà Ọlọ́run Ọba fil qabr, fi yawm al-qiyamah. Wọ́n tún pè sura yìí ní Suratul Shafiya, kama jaa fil hadith akhrajahu ahlus sunan wa Ahmad, gẹ́bù ṣe wà nù sunan, yani Abu Dawud, Tirmidhi, An-Nasa'i wa Ibn Majah, wa rawahu shaykhuhum Ahmad ibn Hanbal fil Musnad, nínú hadith Abu Hurairah radiyallahu anhu. Sura yìí, Suratul kana min ahabbi sura ila Rasulillah sallallahu alaihi wasallam, nínú àwọn sura tánà fi fẹ́ràn jù. Sura yìí, òwe tó wá wà ńbẹ̀ ni pé àwọn olùmọ̀ ní ó ní àlákọ̀ láàrin òun àti Suratu Tahrim. Ọlọ́run bá pa òwe nínú Suratu Tahrim lọ́ni daraba Allahu mathalan lilladhina amanu imra'ata Nuhin wa imra'ata Lut.
ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط.
Naam.
كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
Olúwa dẹ́dà ní nínú àwọn ọ̀nà tí èèyàn máa ń gbà gbọ́rọ̀ Ọlọ́run ọba yé, kódà tí èèyàn bá ń bá èèyàn náà sọ̀rọ̀, ó ní kẹ́ pòwe fún. Wa bidhalika qala ahaduhum, àrínú àwọn sálàfù wa tó sọ pé idha daraba Allahu mathalan fi kitabihi, tọ́lọ́run bá bá ilé pa òwe kan nínú tírà rẹ̀, wa lam afhamhu, ìwà gbọ́yé, bakaytu fi nafsi, ìmọ̀ sọ pé ní pé am ana minal ghafilin, ṣé mo ti wá fọ́nú fọ́ra débẹ̀ ọ̀hún pé wọ́n ṣàlàyé, wọ́n tún pa lówe, kò sì tún yé mi náà. Gẹ́gẹ́ bọ́lá ṣe sọ́nù Suratul Baqarah, inna Allaha la yastahi an yadriba mathalan.
إن الله لا يستحيي أن يضرب مثلا ما بعوضة فما فوقها فأما الذين
آمنوا، فأما الذين آمنوا فيعلمون
فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم.
أنه الحق من ربهم.
أنه الحق من ربهم. وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا، يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين.
Àwọn ni inna Allaha la yastahi an yadriba mathalan. Tí a bá fẹ́ pa òwe, ó máa ń dùn mọ́ yànú kí n sọ̀rọ̀ tẹ́lẹ̀ mi ò gbọ́ rí. Àmọ́ Ọlọ́run ní minal hikma, nínú ọgbọ́n, oníkásọ̀ntẹ́ ti gbọ́ rí tó sì ní gbọ́ yìí. Ìsìnkú gbọ́ rí àmọ́ ní gbọ́ yìí. Ṣárùtù kan náà ni ó jẹ́ gbọ́ yìí, al-iman, kí yíò nígbàgbọ́. Inna Allaha la yastahi an yadriba mathalan ma ba'udatan fama fawqaha. Tó bá jẹ́ pé ń táwọ̀ Ọlọ́run fẹ́ fi pòwe, ó wá dàbí ẹ̀fọn. Ma ba'uda fama fawqaha. Àwọn àfáà ní al-fawq bí ma'na duna. Wọ́n máa ń sọ pé fawqu tí wọ́n túmọ̀ in tí ò tí ẹ̀tọ́ ẹ̀fọn, à ní sọ pé tó ju ẹ̀fọn lọ. Kó tẹ̀yẹ pé ní wajhan. Nígbà míì, àápòwe, ní tá fẹ́ sọ yìí ju ọ̀rọ̀ ẹ̀fọn lọ o. Àbí ká tiẹ̀ ló tí ò tó ẹ̀fọn, so ojú méjèèjì náà láti lè tú gẹ́gẹ́ bá àwọn mufassirun ṣe tú àyà yìí. Fa amma alladhina amanu, gbogbo ìgbà tá a bá sọ torí pé àwọn kan ti nígbàgbọ́ tẹ́lẹ̀, fayaquluna madha arada Allah, faya'lamuna annahu al-haqqu min rabbihim. Gbogbo ìgbà tọ́lọ́run bá pàpòwe, wọ́n ní huwa al-haqqu min rabbihim. Ah, òdodo ni ọ̀rọ̀ Ọlọ́run bá. In tí àwọn ní aslu kan, aslu náà ni wípé Ọlọ́run wá sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Ọlọ́run sọ náà nínú Suratu Ali Imran. Huwa alladhi anzala alayka al-kitaba minhu ayatun muhkamat.
هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب، هن أم الكتاب وأخر متشابهات، فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله.
Ọlọ́run ní, huwa alladhi anzala alayka al-kitaba minhu ayatun muhkamat. Àwa la sọ Kùránì kalẹ̀ fún, minhu ayatun muhkamat, in bẹ́ẹ̀ tó jẹ́ pé kò sí ẹni tí wọ́n kà fún tí ò ní gbọ́ yìí. Wa ukharu mutashabihat. Àwọn míì wà tí wọ́n dàbí pé sọ̀rọ̀ ìsì jọra báyìí. Ẹlòmíì ò lè tú lọ báyìí, ẹlòmíì ò tún lè tú lọ bòmíì. Fa amma alladhina fi qulubihim zaygun. Tẹwàá láwọn tó jẹ́ pé lọ́kàn tí wọn, kí ló dé tọ́lọ́run fi máa ń sábà sọ̀rọ̀ alladhina fi qulubihim zayg? Az-zaygu fi qalbi marad. Àìsàn ńlá ni Ọlọ́run bá fẹ́. Ọlọ́run sọ kí n tó tú eléyìí náà, Ọlọ́run sọ ní Suratul Baqara. Ọlọ́run ní fi qulubihim maradun fazadahumullahu
في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون.
Riwaya mi ní kan. Fi qulubihim maradun fazadahumullahu marada. Ọlọ́run ní pé lọ́kàn wọn àìsàn bẹ́ẹ̀. Ǹjẹ́ mọ̀ táwọn afá pé àìsàn yìí? Wọ́n ní hadha al-marad imma an yakuna maradu zina aw maradu shak. Maradu zina, zina ò kú lọ́kàn. Wọ́n ń ṣe ìmọ̀, wọ́n ń ṣẹ̀sìn, ṣùgbọ́n gbogbo bí tí ó bá jọ pé, torí pé nínú tó lè sọ̀yàn láyé lẹ́yìn rọ́ìbù kò tí tó tó zina. Bí ẹ bá jọ́ rẹ̀ Ọlọ́run lánàá tó bá ṣe zina yóò dọ̀tá rẹ̀ ní ìsinsìn. Ànábì ní sallallahu alaihi wasallam, la yazni zani hina yazni wa huwa mu'min. Láíláí, ẹnìkankan ò lè jó nígbàgbọ́ tẹ́lẹ̀, hina yazni, nígbà tí ń ṣe zina wa huwa mu'min. Qala Ibn Umar, yunza'u anhu al-iman. Wọ́n yọ ìmánì kó lára rẹ̀. Ọ̀rọ̀ yìí lágbára lórí àwọn Khawarij débi pé ó ní wọ́n fi gbọ́yé pé gbogbo ẹ tó bá ṣe zina kèfèrí. Yá, la yazni zani hina yazni wa huwa mu'min, wala yasriqu as-sariqu hina yasriqu wa huwa mu'min. Ẹnìkan kò sì ní mú nǹkan ní nǹkan nígbà tí ń dọ́gbọ́n mú, ó wá jẹ́ onígbàgbọ́. Qala Ibn Umar, fayunza'u anhu al-iman zu'a, wọ́n yọ ìmánì kó lára rẹ̀.
Tó fẹ́ ṣe wọn ìfi ìmánì ṣe. Ṣùgbọ́n àwọn afáà ní àtorípa Nábì sọ nǹkan ní sallallahu alaihi wa sallam. Nábì náà ló sọ wípé man shahida an la ilaha illallah mukhlisan wa in zana wa in saraqa dakhala al-jannah. Abu Dharr ní afala yani ubashshir bihi an-nas wa in zana wa in saraqa, qala wa in zana wa in saraqa. So Ọlọ́run bá ní oní fi qulubihim maradun, wọ́n ní àìsàn lọ́kàn wọn. Hadha al-marad imma min maradi zina aw maradi shak, dáútì bẹ lọ́kàn wọn. Kí ló dé tọ́lọ́run wá kórìíra nǹkan méjèèjì tó tó bẹ́ẹ̀? Torí pé ìní wọ bí ti zina púpọ̀, torí mi fẹ́ gbogbo apò nù gọ́rọ̀dù Suratul Mulk, ṣùgbọ́n máa wọ bí ṣàkù díẹ̀. Ṣàkù bá ìtọ́lọ́run fẹ́ fàyọ fún àwọn Suratul Mulk pé kò yẹ kẹ́ rí báyìí, kò yẹ kéèyàn kankan rí báyìí mọ́ sẹ́mi Ọlọ́run lọ́nà o. Kò sí béèyàn kankan ó ṣe lò lákáyè gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé wà ní àwọn madmunati Suratul Mulk. Bẹ́ẹ̀ni kankan ó ṣe jẹ́ pé òun lò lákáyè rẹ̀, ó tún wá jẹ́ kèfèrí, kò sí. Ẹ má gbàgbé pé nínú Suratul Mulk lọ́lọ́run bá sọ pé wa qalu law kunna nasma'u aw na'qilu.
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
Èyí tí wọ́n sọ nìyẹn pé ah, wallahi, kálá máa tẹ́ aw na'qilu abálòlákàyè wa ma kunna min ashabis sa'ir. Ó túmọ̀ sí pé áyà yìí ó tún tú áyà madha qala Suratu al-Insan, hal ata ala al-insan.
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا.
Faja'alnahu sami'an inna hadaynahu.
إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
Láti jọ́ tá ti dá ẹ̀mí rẹ̀ láti ṣe ní qabilatu lis-sabilayn, ẹ̀mí yìí lè ṣe ìkan méjèèjì, imma shakiran aw imma kafura. Ẹ̀mí yìí ìjọ́ tá ti dá qabilatu lis-sabilayn, ó lè sì ṣe, ó sì lè gbà á. Òun làwọn afáà kan sọ pé áyà ìwà lẹ́rẹ̀ rí pé kullu ibadatin shukr, gbogbo tí ń jẹ́ ìjọsìn ṣukuru náà ni. Wọ́n sì mọ́ sọ wípé ó yá mú kankan wá nínú ìjọsìn tọ́lọ́run bá fẹ́ràn tó ní ká máa ṣe, tí ìsí pé torí kó fẹ́ ká ṣe ṣúkúrù náà ni. Àwọn òbí wa ṣúkúrù náà ni. Yà èyí ó sì wá dààmú tó báyìí tó wà ní ìmọ̀ fún kò sí ṣe kásàfà látò fánàbí ṣúkúrù náà ni sallallahu alaihi wasallam. Èyí ó sì wá jẹ́ àfún yín lórí tó báyìí wà ní ìjọ kan tó tiẹ̀ ní ah, Allahumma salli alayhi sallallahu alaihi wasallam. Gbogbo ìjọsìn pátá, ẹbí Ibn Qayyim ti sọ ṣúkúrù nípa sọ́bùrù wa ń kọ́ òun láàfin ṣúkúrù ṣe, because àlè mọ́ wà nínú ìnira. So àrọ́ ìbú kíyàn ní doubt in tí máa ń fà ní wípé doubt máa ń fà pé lẹ́yìn gbọ́dọ̀ ṣe dá oníkálùkù tán, ó fún ọlọ́pọlọ, kò sí ẹnì kankan bí yàn bá ṣe mẹ́tìn ó wà nínú mọ̀ ẹ̀sìn tọ́lọ́wọ́n ọba àtànábì rẹ̀ ò fẹ́ ká gbàgbé. Al-Imam Shafi'i sọ wípé ilmu tib thulthu ma ja'a bihi Muhammadun sallallahu alaihi wasallam. Ìmọ̀ ká mọ̀ ètò ìlera ó ní one third tánàbí mu wa sallallahu alaihi wasallam, one third. Ó ní waqad ghalabana alayhi, Shafi'i sọ waqad ghalabana alayhi ahlul kitab, wọ́n ti jí mọ́ wa lọ́wọ́ ní zamanu Shafi'i. Shafi'i kú ní 204, tó tún pé wọ́n ti jí mọ́ wa lọ́wọ́ ní ìsìn èyí sọ̀rọ̀ gbà táwọn Ibn Sina dé gan, wọ́n ti jí sáájú gbàǹgbà sáájú sáájú. Almuhim, ẹ jẹ́ ká wo ọpọlọ wa, ẹ jẹ́ ká wo bọ́lọ̀ ń ṣe dá ọmọ ènìyàn. Kò sí ṣe kó jẹ́ mistake. Wọ́n ní nervous system, wọ́n ní digestive system, wọ́n ní circulatory system, wọ́n ní skeletal system, wọ́n ní oríṣiríṣi system. System ẹyọ kọ̀ọ̀kan yẹn, wọ́n wá ní specialist oríṣiríṣi fún kọ̀ọ̀kan tí ń study ẹ̀. Tí kan bá tún study ẹ̀ tán, yóò tún ní òun ní specialist fún ojú. Nígbà tó jẹ́ specialist fún ojú, kódà tó bá tún yá, ó tó lé ẹnìkan ló ṣe specialist sí ojú right. Ẹ̀ padà ní ìmọ̀ kankan mọ́. Àmọ́ fatabarakallahu ahsanul khaliqin, bó wà lẹ́n tó wá dá nǹkan yẹn sílẹ̀. So ìtumọ̀ rẹ̀ ni pé bí yẹn bá wá ronú lọ, ìkan nínú àwọn àfáà wa, wọ́n ní mo tẹ̀lé wọn lọ bí kánjọ́ kan, dókítà wa ń ṣe àyẹ̀wò fún wọn.
Wọ́n wá ní àwọn táwọn jẹ́ dókítọ̀, torí pé mùsùlùmí rẹ̀ náà, àwọn tá jẹ́ dókítọ̀ rẹ̀ ká gbọ́ lọ́wọ́n bá gbọ́ yìí. Tí nǹkan kan bá ṣe èèyàn, ẹjá mú ojú lápẹẹrẹ, tó bá ṣe èèyàn lójú, tán bá fẹ́ tún ṣe, Ọlọ́run ló mọ iye owó tí wọ́n máa dàpọ̀. Tán bá tún ṣe tán, bàìbàì ní ọmọ òun. Wọ́n tún ṣe tán, ó dá wọ́n lé ní ojú ìwà láì, ó lọ connect mọ́ kíní kankan kan, so àwọn ó ṣe geometry kíní kan. Ara geometry tó wà láì geometry láti gbé jáde. Tán bá wá gbé jáde tán, tán ṣe gbogbo ẹ̀ tán, lé ní ẹ̀sán kíní kan million. Tẹ́bá wá san tán pé kò rí náà dáadáa náà, wọ́n ní highest táwọn lè ṣe ń tàwọn. Allahu Akbar. Ẹn tó wá dá síbẹ̀, bóò ní oṣù wá ṣe? Kò wá dá copy kan o, kò wá dá 100 copies, ó wá dá billions of copies. Gbogbo ẹn tó wà láyé ní ìsìn, 9 billion Ọlọ́run ló fún wọn lójú. Subhanallah. Ọlọ́run tó wá sọ pé nú copy tóhun tó wá dá tóhun láwọn kan tóhun ṣe, subhanahu wa ta'ala. Ọlọ́run wá ní àwọn kan ń bẹ, àwọn Ọlọ́run ọba la yọ ìmọ́lẹ̀ kó ń bẹ, wọn ò ní rí nǹkan tó yẹ kó rí. Bẹ́ẹ̀.
ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة.
Bẹ́ẹ̀. Ọlọ́run ní àwọn èèyàn o, gbogbo tó júmọ́ rí pátá kọ́ lójú tí wọ́n rí. Ní kúkúrú, kò sí bí yóò ṣe ronú jinlẹ̀ tí ó wà jẹ́ ṣáàkún fìlà. Ọlọ́run sọ́nù Suratu Ibrahim. Ọlọ́run bá sọ pé qalat lahum rusuluhum àfi qala lala inna kafarna bima madha qala alam ya'tikum naba
ألم يأتكم نبأ الذين من قبلكم قوم نوح وعاد وثمود والذين من بعدهم لا يعلمهم إلا الله جاءتهم رسلهم بالبينات فردوا أيديهم في أفواههم وقالوا إنا كفرنا بما أرسلتم به وإنا لفي شك مما تدعوننا إليه مريب.
Naam. Qalat lahum, qalat rusuluhum alam ya'tikum naba'u alladhina min qablikum. Ṣé ìròyìn àwọn kankan wà báyìí? Ọlọ́run sọ fún Ànábì kó sọ fún qawmi Nuhin wa 'Adin wa Thamud walladhina min ba'dihim. Àwọn tó wá ní qawmu Nuh, àwọn tó ṣe àwọn qawmu Nuh wa 'Ad, gbogbo àwọn tá ń sọ yìí, ìyà oríṣiríṣi lọ́lọ́run fi jẹ́ nìkọ̀ọ̀kan. Àwọn míì atẹ́gùn lọ́lọ́run fi pa wọ́n rẹ́, wọ́n sọ́nà Suratu Ahqaf. Àwọn míì Àádíyà lọ́lọ́run fi pa wọ́n rẹ́. Oríṣiríṣi Ọlọ́run ló ìyà oríṣiríṣi. Wa 'Adin wa Thamud walladhina min ba'dihim la ya'lamuhum illa Allah ja'atuhum rusuluhum faraddu aydiyahum fi afwahihim. Gbogbo táwọn ànábì Ọlọ́run bá sọ fún wọn náà fi wọ́n sí ẹ̀yẹ pé ẹ̀sìn wọn sí wípé ẹni mọ́ ní jù wá lọ. Wa qalu inna kafarna bima ursiltum bihi wa inna lafi shakkin mimma tad'unana ilayhi murib. Ẹ kìí ṣe pé àgbàgbọ́ o, àmọ́ kó jẹ́wọ́ à ìnígbà. Àbí ẹ ní tó ń sọ ní gẹ́gẹ́ bọ́n sọ fún Shuaib, as-salatuka ta'muruna. Mọ́dà kọ́.
قالوا يا شعيب أصلاتك تأمرك أن نترك ما يعبد آباؤنا.
Ẹ̀hàn Shuaib, nígbà tó ti wá ń kí wọn ní ìsìn, tí ìrun ló ní káwọn mọ́ sí táwọn mọ́ sí tẹ́lẹ̀ mọ́. Àwọn naf'alu fi amwalina.
أو أن نفعل في أموالنا ما نشاء.
Ẹ̀hẹ́n, tó bá tún wá bá débè kí ó ní ká tún mọ́ yọ owó kan sọ́tọ̀ fún ọyẹ zàká. Ó sì ń dọ́gbọ́n.
إنك لأنت الحليم الرشيد.
Ẹbọ̀ tó gbọ́n kọjá kọ́ mọ́ sọ̀rọ̀ báyìí. Àwọn ànábì Ọlọ́run bá wọn. Ó ní inna kafarna bima ursiltum bi. A ṣe kèfèrí sí tó fi máa yín. Wa inna lafi shakkin mimma tad'unana ilayhi murib. Kò dájú pé wọ́n gbé wa dìde lálùkẹ́ àwọn. Àwọn ànábì wọn ní afillahi shakkun.
قالت رسلهم أفي الله شك فاطر السماوات والأرض.
Afillahi shakkun. Sí àtún lè dáùtù nǹkan láyé tí ó wà dáùtù Ọlọ́run? Yẹ kó débẹ̀. Gbogbo nǹkan lè yẹn lè máa dáùtù, ṣùgbọ́n question kan wà tí ó máa wá sí ọlọ́kan ò ní lè dáhùn. Ẹ̀sùn wọn tó wá ní kò sáà ló wá dá mi. Nǹkan ló máa wà báyìí lásán. Question yẹn ò ní dáhùn àyàfi kò gbà pọ́lọ́wọ́ wà bẹ́ẹ̀. Ó ní túmọ̀ pé law kunna nasma'u aw na'qilu ma kunna fi ashabi sa'ir. Ah! Tàbá wá ṣe làákàyè gan, tàbá rò jinlẹ̀, ó yẹ ká mọ̀ yí pé ó yẹ ká sì sin lọ́wọ́ bá ní làákàyè. So, ar-rayb, doubt, ó wà nù tọ́lọ́wọ́ bá ọba dẹ́dà subhanahu tí ó fẹ́. Ọlọ́run sọ pé dhalikal kitabu la rayba fihi.
Níta fẹ́ sọ̀kalẹ̀ fún yìí, kò sí ààyè kẹ́yìn ó sọ nǹkan mi. Hudan lil muttaqin, ìmọ̀nà ní wọ́n jẹ́ àwọn kìí ṣe gbogbo yẹn. Al-muttaqun, àwọn tó bá bẹ̀rù Ọlọ́run rẹ̀, abẹ́lọ́n kọ́lọ̀ jẹ́ abẹ̀rù rẹ̀. Alimamu Zuhri rahimahullah, Muhammad Shihab Zuhri rahimahullah, asọ́ládà nínú tírà wọn An-Nasikh wa Mansukh wípé súra tí wọ́n kọ́kọ́ sọ̀kalẹ̀, áyà tí wọ́n kọ́kọ́ sọ̀kalẹ̀, ó ní Iqra bismi rabbikal ladhi khalaqa. Lẹ́yìn náà Súratu An-Nun. Ó mì pé gbogbo tá ń sọ ìpáwọ́ta makíyà ni wọ́n. À ń sọ àwọn makíyà torí pé Súratul Mulk súratun makíyà. Tó kí ní jẹ́ súratun makíyà? Ikhtisaru rẹ̀ ni pé ìyapa inú wà lórí bí wọ́n ṣe ń tú gẹ́gẹ́ kama qala Suyuti, láàkín in tó gbajúmọ̀ tó sì jò náà ló correct yẹn. Ó ní pé tá bá ti pé súra kan ní makíyà, ọ̀nà méjì péré lápín sí báyẹn: imma an yakuna makiyatan, an takuna makiyatan aw madaniyatan. Tí súra bá jẹ́ makíyà, ó ní gbogbo súra tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fún ànábì kánábì tó ṣe hijira, kò bá jẹ́ pánábì ò sí ní Mákà lásìkò tó sọ̀kalẹ̀. Hadhihi suratun makiyya. Ó mì pé gbàtánàbí wà Taif tán sọ súra kalẹ̀ fún suratun, gbogbo súra tọ́lọ́ bá sọ̀kalẹ̀ fún ànábì lẹ́yìn hijira tó ti dé Madina, kódà kó jẹ́ pé Mákà lànábì wà ń gbà náà, kí la pé? Suratun madaniyatun. Madaniya ni. Kí ni àwọn afáà fi ṣe? Wọ́n fẹ́ fi fa ọgbọ́n tọ́lọ́run fi tó Kùránì, wọ́n fẹ́ fi fa jáde fún wa pé àwọn àyà yìí ló bá ẹwọ àwọn àyà tó kọ́kọ́ sọ̀kalẹ̀, Iqra bismi rabbikal ladhi khalaq. Ó túnmọ̀ sí pé kò sí bí àfáà sí lè kọ́yàn tó láyé. Ìmọ̀ sọ fáwọn tààjọ máa kọ̀rọ̀ wá ń ké, kò sáfà tí ó ka Fathul Bari fún yàn, possible. Àfáà tí bá sì ń ka ké fún àwọn èèyàn títí ń gbìyànjú kó kọ́ wọn gan náà ni ó ti mọ̀ pé èmi lè mọ̀ kankan, ò lè mọ̀ kankan. Kí nìdí? Tá bá sọ pé ọ̀rọ̀ yìí ó wà nù Fathul Bari, bí ó sì gbé wá lọ́la náà, ọ̀rọ̀ tẹ́lú wà ní Fathul Bari yẹn, bó wà náà sì sọ pé àà ó ti tán pàtàkì ló wà ní Fathul Bari, kò yẹ kó sùn tí ó fi dọ́là. Ó wà Fathul Bari, ó fẹ́ kàtílẹ̀ òfin mọ́. The only thing tó tún lè sọ ní pé beside ìbò yẹn gan ọ̀lẹ́ ní jẹ́bẹ̀. Ìkan nínú àwọn olùmọ̀ ó wọ̀lú kan, wọ́n á sọ fún pé yóò meet àwọn ṣùárà lọ́la. In tí wọ́n fi ń mọ àfá àlàyé tí wọ́n kìí sí pé ẹ̀kan àá Kùránì, àbí ó kàn lè tú Kùránì jẹ, àbó mọ hadith jẹ, wọ́n sì kó wọn wá bọ́, wọ́n sì tẹ́sẹ̀ kàmọ́ umtuhina al-Bukhari tẹ́lẹ̀ fún Bukhari rahimahullah ọlọ Baghdad, wọ́n sì ti gbọ́ pé kana hafizan, ah, ibi rẹ̀ pé gan ó ma hadith gan. Aládìsí tí wọ́n ṣe ní Baghdad, táyé mọ̀ ní Baghdad, wọ́n fẹ́ kó ní Baghdad tó ń lọ sí Nàìjíríà tó wà fi mọ́lẹ̀ ní ilà Naisabur. Ó lè fi bílẹ̀ náà, ibi làwọn àfáà wà láyé wọn. Ẹni tó bá lọ sí Baghdad àbó lọ Kúfà, tó bá ṣe rihla lọ́bẹ̀, tó bá délùú wọn padà, yóò ní ana sahibu rihlatayn, mo ti lé Baghdad lẹ́ẹ̀mejì. Kí ni tí ń sọ yẹn? Pé àfáà ni wá o. Ní ìsìn náà tó jọ bẹ́ẹ̀ ni kéèyàn lọ rú Madina, kí ẹni Jami'a Islamiyya àwọn ti parí, ó mọ̀ mọ̀ nǹkan kan yóò sàkọ́ pọnlé àbí? Masha Allah, Masha Allah, Madina ni wallahi láàbí mo fọlọ́ búra, Madina pé ah, ọ̀dà gan Sheikh gọ́mìdì àwọn náà kọ́ ní usulu tafsir. Astaghfirullah. Èèyàn lè mọ̀, èèyàn lè mọ̀ mọ̀. Gbogbo dáhùn sọ syllabus ní àwọn èèyàn náà lọ nínú Ìlọrin tí ó mọ̀ kankan, àbí? So in tó gbé jáde yẹn gan lọ́wọ́ ó lè ní ìrànláyà ayé ni ẹ̀ àmọ́ gba grade tí wà wọ́n ni. So in táwọn apá kan náà àwọn àfáà sọnù nígbà tí kéwú náà fẹ́ di certificate, ẹ̀ ṣé kò ní jẹ́ ṣahada tó zòrò báyìí? Ní ọkàn gbà kò sì ní mọ̀ kankan. Ọlọ́run kò ṣàánú wa. So táwọn yẹn bá lọ Baghdad, wọ́n sọ pé ana sahibu rihlatayn, ana sahib wa qad rahaltu ila Baghdad wa qad fa'altu kadha. Wọ́n fi ń ṣe nǹkan yìí. Al-Imam Bukhari wá wọ Baghdad, wọ́n wá kó àwọn 10 jọ, wọ́n wá mú question mẹ́wàá mẹ́wàá fún Imam Bukhari. Question 10 yẹn wá jẹ́ ala sabili al-mithal: qala at-Tirmidhi haddathana Muhammad bin Bashar qala haddathana Muhammad bin Ja'far Qala haddathana Shu'ba an Qatada bin Diyama as-Sadusi an madha Majashi al-Mujashimi an Abi Hurairah radiyallahu anhu. Kan tó rí isnad báyìí, kan tó Affan bin Muslim, kan ṣàtò isnad, kan wá mọ́ mọ́ dáa, kan gbé isnad ilé fẹ́rẹ̀, sanad ilé fẹ́rẹ̀, kan sì máa tó ìgbà míì kan mú isnad kan gbẹ́ nìkan síwájú. Abdullah bin Yusuf Tinisi, Malik, Sumai, Abi Salih, Abi Hurairah ló sì wáyé. Kan yọ Abu Salih kó bẹ̀, kan fi A'raj, Al-A'raj, Abdurrahman bin Hurmuz. Ó sì gbá náà pé because student Abu Hurairah náà làwọn méjèèjì. Ṣe àwọn pé tán bá sọ pé Al-A'raj àti ẹni student Abu Hurairah ni wọ́n wá fún wọn sí ẹnìkan yọ̀ kan pé rẹ̀ pé ó likely. Ṣùgbọ́n àwọn aládìí ti mọ́ tí yẹn gbọ́dọ̀ ó gbọ́dọ̀ sọ nǹkan mi. Wọ́n wá ń ka hadith kọ̀ọ̀kan fún Imam Bukhari, fa fi kulli hadithin yaqulu la adri. Tán bá ti ka tẹ́yìn ní ìmá ilé ìtẹ̀sẹ̀. Àwọn èèyàn wà ń bẹ́ o, kìí ṣe tí wọ́n ṣe nù yàrá o, wọ́n máa fẹ́ yẹ̀yẹ́ èèyàn ni pé ìwọ hafizu ọ̀há kankan. Wọ́n wá ń tòlé fi kulli hadith yaqulu la adri. Ẹyẹ ìkọ̀kan tó bá ti kà mẹ́bàá tó bá ti kà tán, ibi tó bá ti rí wọ́n ti ṣe mistake, ó ti cancel ẹ̀. Yóò ní la adri, la adri, la adri. Ṣe rí àwọn aláìmọ̀kan táwọn wà ń bẹ̀, wọ́n ní àá àsí òmọ̀ kankan. Ṣùgbọ́n àwọn àfáà táwọn tẹ́sẹ̀ wọ́n ní waqad adraka ar-rajul, ó ti káwa. Ìyí tó fi lè sọ láàdìrí sírú eléyìí, ó ti káwa, because nǹkan tó yẹ kó larí mọ́ ni. Wọ́n ṣe kàátán. Qala al-imam Hafiz ibn Hajar, ó ní laysa al-ajabu fi qawlihi la adri, walakinna al-ajabu fi an yujlisahum wa yahfaz akhta'ahum. Ibi tí problem wà ní pé bá ṣe ń kà tó ń sọ pé láàdìrí yẹn gẹ́gẹ́ kọ́ ni problem. Wọ́n ṣe wá kà tó wá sọ pé mo ti há mistake yìí náà mọ̀. Èèyàn mẹ́wàá ka àdísì mẹ́wàá mẹ́wàá, mélòó nìyẹn? Wọ́n á fẹ́ dìde pé á faqad adraka ar-rajul, á ó ti káwa. Ó wá ní ìjìlísù, ẹ jókòó. Amma hadha, àmọ́ kálẹ̀ tí wọ́n fẹ́ sọ rí o, haddathana fulan qala haddathana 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 haddathana, ibi tó ṣe mistake rẹ̀. Ó wá ka mẹ́wẹ̀wá tán, wọ́n ni anta imamun, èèyàn kò lè báwọ̀ fa wàhálà, anta imam, àfáà rahimahullah. So a máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa tó jẹ́ pé fil ilm, gbogbo fununul ilm wọ́n fẹ́ kíyàn ma. So hadha al-alim dakhala al-balad, ó wọ̀lú yẹn, wọ́n sọ pé ah, àwọn ṣùárọ̀ fẹ́ wá kí lọ́la. Tẹ́mọ̀ túnmọ̀ rẹ̀? Ó ti mọ̀ pé wọ́n dán òun wò ní alẹ́ ọjọ́ náà. Ó sì kó gbogbo tíra, kò máa rúdù kankan, ó sì kó gbogbo tíra àwọn alárùdù jọ, ó sì fa gbogbo ẹ̀, ó sì kọ́kọ́ fí àwọn òun náà sì kọ́, ó sì ha gbogbo táwọn aráàlú wọn sọ nílẹ̀ kílẹ̀ tó kílẹ̀ fi mọ́. Wọ́n sì dé wá bá padà láàárọ̀, wọ́n sì ń jù sí ká orí lágbájá rere, wọ́n ti kọ́ ní asùrù kàdà àkíṣẹ́ ọ̀gá lórí yẹn lálẹ́ kan. Mo máa ń sọ pé tó wáyé wọ́n fi ẹ̀sìn lẹ̀ pé àwa ẹni ká ṣọ́, ó ti bàjẹ́ ti pẹ́. Pé à tẹ́sìn bá ti pé ẹ má wọ́rí, tẹ́yìn bá ti mójú tẹ́sìn, kò sí ẹ̀sìn ti dúró, ó ti bàjẹ́ ti pẹ́. Pé ẹjọ́ sí òsẹ́lú mi tẹ̀lé mọ́mọ́ wa, torí pé ìfẹ́ táwa ní sẹ́sìn yẹn, àwọn tá ń sọ ìfẹ́ tí wọ́n yàtọ̀ sí, wọn ò ní nǹkan míì tá fẹ́ ṣe láyé wọn jẹ̀sìn lọ. Pẹ̀lú bẹ́ẹ̀, in tí wọ́n sọ fọmọ kí ó pé ó wà ní Fathul Bari, tọmọ kí ó sì àwọn sọ pé níbo nùzúlù ni, níbo tún try, ẹni tó wá sọ níbo òun tó try, èyí tó tutù jùlẹ tó tún wá níjọ́ kẹta àbọ́sẹ̀ kan lẹ́yìn tó sọ pé ẹ quote Fathul Bari jọ yẹn. So kí wọ́n náà padà parí ọ̀rọ̀ yẹn sí pé àti wọn ò ta lọ́jà mọ́ ni. So Suratul Mulk, sura tọ́lọ́wọ́n ọba bá dẹ́dà subhanahu wa ta'ala sọ̀kalẹ̀ láti líǹkì tó wà láàrin Suratul Tahrim wa Suratul Mulk. À ń sọ̀rọ̀ nípa àwọn sura tọ́lọ́wọ́n kọ́kọ́ sọ̀kalẹ̀. Ẹ wo hikma tó wà ń bẹ̀. Iqra bismi rabbikal ladhi khalaq. Umma yóò ummatu iqra. Ẹlẹ́ẹ̀kejì Suratul Nun. Ẹlẹ́ẹ̀kẹta Al-Muzammil, Al-Mudaththir, Tabbat yada Abi Lahabin wa tab. Kákan tó lórí Tabbat yada Abi Lahab. Tabbat yada Abi Lahab wa tab. Ọlọ́run bá sọ kalẹ̀ fánà bí pé sọ anzir
وأنذر عشيرتك الأقربين.
Ó ti wá tásìkò báyìí tó wà jíṣẹ́ fún gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà tó wọ́n gbọ́dọ̀ gbà.
واخفض جناحك لمن اتبعك من المؤمنين.
Áyà ilé ìtafà kàtàyìn, barakallahu fika. Áyà ilé ìtafà kàtàyìn, gbogbo àfáà ló gbọ́dọ̀ máa rántí ẹ̀. Waqfid janahaka liman ittaba'aka minal mu'minin. Gbogbo èèyàn tó bá ti fi hàn pé in tó ń sọ yìí, má sì gbéraga sí wọn. Waqfid janahaka. Nígbà míì kó wá jẹ́ pé kó bá kókó sọ pé wọ́n pè ọ lálẹ́kùnrin ẹjọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ mo fẹ́ sùn báyìí kó bá dọ̀la. Torí wípé kìí ṣe nǹkan tó rọrùn ní kó mú wọn kúrò ní stéèjì tí wọ́n wà, wọn mọ̀ kankan. Kó wá mú wọn débi pé wọ́n ti ń rò pé àwọn lè gbà kìíní, ṣe sùúrù pẹ̀lú wọn. Ṣe sùúrù débi wípé kódà ó fẹ́ bá débi pé àbí kí n bá yín pọn mi ní in táwọn àfáà fẹ́ ṣe fún wájú bẹ́ẹ̀ lọ. Abẹ́lọ́wọ̀n bá dẹ́dà kó sáà kó mú wa dúró. Nínú sórọ́tù, ẹ wá wo sórọ́tù Al-Masad, Ànábì wá dé, ó wá ní yá sọbaha. Tógun bá dé wọ́n máa ń lo kẹ́lìmà yẹn, ogun dé ó, torí pé ìdajì ni wọ́n máa sábà jagun. Wal adiyati dabha, wal muriyati qadha, fal mughirati subha, fal mughirati subha. Àlefẹ́ lógun kásẹ̀ àwọn sọ pé tó bá di bí zúrì ká máa lọ lọ́bù bàtà lọ tajà, àwọn tí ń tajà gan ṣe bẹ́ẹ̀, ogun nǹkan tó serious ni. Ànábì wá pè wọ́n, yá sọ́bàá, ogun dé o. Ẹ mọ̀ pé ẹ̀rù ni wọ́n fi fi tí wọ́n bá ń ṣe ilẹ̀ lóòtọ́, ẹ̀rù ni wọ́n fi fi ilẹ̀ pé kí ló dé. Ó ní walau qultu lakum anna wara aljibal, tí bá sọ fún yín pé ní ẹ̀yìn àpáta tẹ́ ń wò yìí, jayshan, àwọn ọmọ ogun kan ń bẹ̀m̀bẹ̀, wọ́n kógun jà yín ní ìsìn tí wọ́n sì pa yín, a antum tusaddiquna, ṣé gbà fún mi? Qalu na'am, ma jarrabna alayka al-kadhiba, ọ̀parọ́ rí. Ó ní inni Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ni mí. Abu Lahab ní limithli hadha jama'tana ya Muhammad, sí wọ́n tó fẹ́ sọ tó fi pè á sí náà tó fi ń pariwo tabba laka ya. Ọlọ́run sì sọ súra kalẹ̀ látòkè sánmà, wọ́n rí kó tuntun mọ́nà ní ìsìn ṣe tabbat yada abi lahabin wa tab ma aghna anhu maluhu wa ma kasab sayasla naran dhata lahab. Tẹ́ bá kà Suratu Tabati Yada sọ̀kalẹ̀ ní súra ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó yẹ kí excuse wà pé ah wọ́n ṣẹ̀ ń gbọ́ ni. Ọlọ́run fún Abu Lahab excuse. Kò lẹ́ excuse débi pé ìjọ náà lọ́lọ́run sọ pé kò ní tí bá yóò wọlé tí ẹ̀ ìmọ̀ bóyá yíwa ní joy. Àwọn àfáà ní lára mu'jiza Qur'an ní pé ẹni tí kúfùrù rẹ̀ lè ju Abu Lahab lọ, ó padà túbá, Abu Sufyan. Kúfùrù rẹ̀ lè ju Abu Lahab lọ, because ó kàn ń wà nábì náà ni pé ẹ ó kàn fẹ́ dárin wa rú nìna, ẹ kí ló fẹ́ gan sọ́jọba. Ànábì lóhun jẹ́ system of government nígbà náà, wọ́n èèyàn ọba, ṣùgbọ́n wọ́n fọba lànábì, wọ́n máa ń dáwọ́ papọ̀, ìdílé onídìílé, ìdílé báyìí, wọ́n dáwọ́ papọ̀ sọ pé a fẹ́ ṣe báyìí, ẹni tí ọ̀rọ̀ rẹ̀ bá lòkè jù. So kúkú jọba, Ànábì lóhun jẹ́ sallallahu alaihi wasallam. So Abu Sufyan sì padà gba Islam. Kódà ó wà lára tọ́lọ́wọ́ bá sọ áyà tó wà ní Suratul Fath, ipe ń bẹnu wọn tó jẹ́ pé lam ta'lamu an tatahum ma'aradun bi ghayri ilmi. Fatih ni àbí ṣe Fatih lọ́wọ́? Naam, ikọ̀.
هم الذين كفروا وصدوكم عن المسجد الحرام والهدي معكوفا أن يبلغ محله.
Naam.
ولولا رجال مؤمنون ونساء مؤمنات لم تعلموهم أن تطؤوهم.
Ọlọ́run ní walawla rijalun mu'minun, tí bá ṣe àwọn ọkùnrin, àwọn èèyàn nínú wọn tí wọ́n ti gba Islam, ṣùgbọ́n èèyàn mọ̀ wọ́n, wọ́n ní ṣùgbọ́n obìnrin náà bẹnu wọn ti gba Islam, yóò bá wọn àti sọ́sọ́ tàbí ah bá ṣe wá takọ ọkùnrin tó kán wá gbọ́ pa padà gbà náà ni. So ojú ń tì wọ́n pé wọ́n kàn sọ pá wọn gbà ẹ̀, Ọlọ́run fẹ́ kí wọ́n pa wọn. So ìgbà tán wọ́n fún Ànábì ní condition ní Sulhu Hudaybiyah, gbogbo condition tán fún Ànábì lànábì ń gbà, débi pé Umar bin Khattab sọ pé àà ma shakaktu fil Islam illa yawmayn, mi ò mọ̀ doubt Islam rí àfijọ́ náà tí mo wá bá Ànábì pé àà alasna ala al-haqqi, tí bá àlàwà lórí òdodo? Qalu bala.
Ànábì níbẹ̀ alaysu ala al-batil, ṣe báwọn náà wà lórí ìbàjẹ́? Qalu bala. Ànábì níbẹ̀ ni. Alaysa qatlana fil jannati wa qatlahum fin nar? Ṣe bá tó bá kú láàrin tí wọ́n ṣe bí náà lọ? Ànábì níbẹ̀ ni. Walima nu'ti daniyata fi dini, kí ló tàwa ń ṣe jákujàkú bí ẹ̀sìn? Ànábì ni wọ́n ẹni kí ló tàwa ń fẹ́ sìn wá kan sáwẹ́wà, inú ti bí wọn pé ah, ara condition tán fún Ànábì, wallahi yóò kọjá ìmọ̀ ní àti ìbá sàbúbákẹ́. Ara condition ni pé wọ́n bí báyìí wọ́n ti dẹ́ nílẹ̀ o, tán bá kógun jà wọ́n gbà yẹn, wọ́n pa wọ́n o. Ànábì sí ń gbà sí condition wo ẹn tá fẹ́ ká ṣe ń sìn ni pé gbogbo ẹni tó bá ti gba Islam ní ìsìn, ó dá padà sọ́dọ̀ wa. Ànábì ni mo gbà. Ẹni tó bá lòun ṣe Islam wọn ní ìsìn tó wá sọ́dọ̀ tiwa, àwọn ò ní dá padà fún. Ànábì ni mo tó gbà. Á ṣàgbé tí má gbọ́ ẹ̀ ní ẹ̀sà ṣe ìgbọ́n tọ́ka fún yítọ́ ní ìsìn? Ànábì ní bẹ́ẹ̀ ni mo gbà. Wọ́n ní ibi tá ti ń sọ̀rọ̀ lọ kàmọ́ jẹ́ àfibá riwayat, ọkùnrin kan dé, wọ́n ti mú mọ́lẹ̀ láti Mákà, ó já mọ́ lọ́wọ́ ni tó fi dé pé ah, Ànábì ẹ̀sánú mi. Ah, wọ́n lánàbí ni mo ti wá sàdéhùn, ọ padà sọ́dọ̀ wọn náà. Àwọn ọ̀rìn láìláì, ilé ò ní jẹ́ Islam. Ní tó fi ní pé ṣe ìsìnkú tọ́ wá báyìí, ó ní wa ma shakaktu fil islami illa yawmayn, mi ìdáwòtò rí àfijọ́ náà. Ẹ jẹ́ kí n tó sáré ṣe wá láǹfààní kan. Àṣeyàn mọ́ bá Islam èèyàn dé level kan tó jẹ́ pé tó bá lóun dáwòtò gan, yẹ kí ni náà ni. Wọ́n pẹ̀ nìkan ní Mis'ar bin Kidam, kí mọ́ gbé jẹmọ́ àfáà Sufyan bin Uyayna, tó bá fẹ́ sọ hadith, torí kó bẹ̀rù Ọlọ́run, tó bá bá dé level kan yóò sọ pé aw qala kadha, ó sì lè jẹ́ kó ṣe sọ́rọ̀, aw kadha aw kadha. Àwọn tó wá gba hadith wà lẹ́nu rẹ̀, wọ́n sọ pé kana yashukku Mis'ar bin Kidam, dáùtì ti pọ̀ jù tó bá ti gba hadith wa. Sufyan bin Uyayna nítorí pé ẹ̀mọ́ ni shakku Mis'ar, shakku Mis'ar yaqin, innahu yaqulu dhalika khawfan min Allah. Ó dá lójú kí sí pé kò gbọ́, ṣùgbọ́n nǹkan tó jẹ́ mọ́ ṣe yẹn ni pé ah, Ọlọ́run ṣàánú wa o, sọ pọ́rọ̀ ìsáṣe wà rí. Shakku Mis'ar yaqin. Ìgbà tẹ́ bá rí Mis'ar tí wọ́n sọ pé tó dẹ̀ wà rí bẹ́ẹ̀ sá, yaqin. Ìtẹ́ yóò mọ̀ fọwọ́ gbáyà fún Mis'ar, ó dá lójú jù ẹ̀yin lọ, ṣùgbọ́n wọ́n mọ̀ sọ pé òun tó ń dá òtún náà ni pé ah, tí ó sì wá clear báyìí. So Umar bin Khattab ní radiyallahu anhu, bó ṣe sọ̀rọ̀ yẹn tó kò bá Islam rẹ̀ jẹ́. Tí ẹ mọ́ tó sọ lẹ́yìn náà, wa nadimtu min ba'd, wọ́n wá kábàámọ̀ pé ah, níjọ́ tó wá yé mi pé ìtọ́lọ́run fẹ́ ń ṣe rí tó ní kánàbí ṣe bẹ́ẹ̀, fa fa'altu lillahi af'ala. Ayé mo sì wá lọ wá iṣẹ́ kan tí máa ṣe sọ́dọ̀ Ọlọ́run. Tẹ́kùtọ́lọ́run bá bí míjọ́ gbé dàbí àwọn pé kò sí ń bá náà bí ìjìyàn kí ní à orí ẹ̀nà ló jẹ́ ìgbàwẹ̀ ọdún kan. Ẹ̀kọ́ mi tún wà ń bẹ̀. Ìyá ńlá wa Aisha radiyallahu anha, wọ́n láwọn ò ní bá Abdullah ibn Zubair sọ̀mọ́ láyé. Ìtàwọn ò fi kú, ọ̀rọ̀ ò ní dà àwọn méjèèjì papọ̀. Ṣé àwọn Abdullah ibn Zubair ṣe jẹ́ sí wọn? Ọmọ, because ìgbà táwọn ò bímọ, Ànábì sọ pé sallallahu alaihi wasallam, Ànábì pé ah, èmi ò bí ogun yà ní sí ní kú ní àwọn ọmọ kìíní kan. Ànábì ní kó mú Abdullah tó jọmọ sísítà rẹ̀, ẹ̀dà sísítà rẹ̀, kó máa jẹ́ Ummu Abdullah. But Abdullah ibn Zubair radiyallahu anhuma, wọ́n fẹ́ jọ mọ́mọ́ wọn Asma, èèyàn ńlá ni wọ́n nínú àwọn èèyàn ńlá nínú Islam, àmọ́ wọ́n lè díẹ̀. Asma lè díẹ̀ radiyallahu anha. Ṣe àwọn pàwọn àti Zubair ibn Awwam padà kọra wọn kalẹ̀ náà ni? Bá ṣe dọ́gbọ́n fúnra wọn tó wọ́n padà kọra wọn kalẹ̀ náà. Asma bint Abi Bakr. Níjọ́ tí wọ́n fẹ́ pa ọmọ wọn, wọ́n pa ọmọ wọn gbà táwọn àlàyé o, wọ́n sì ń sọ fọ́mọ pé ìmọ̀ kó dé bíbà ẹ̀ kó ti wọ́n ènìyàn àbí ká pa ọ́ sílẹ̀. Ọmọ náà sì ń jẹ́jẹ́ pé ìní débí àfi kó ti dọ́bà nù tí má fi padà wá. Tẹ́ẹ̀ bá ti tí ì bá dọ́bà ìlérí mi. Àjájì sí pa. Àjájì sì kọ lẹ́tà àyín sì sọ fún wọn pé a ti pa olórí ibú yẹn wá ní a ò pa, innama afsadta lahu hayatahu, ó bá yẹ rẹ̀ jẹ́ ni. Wa qad afsada laka akhirataka. Òun ti bọ̀rùn rẹ̀ jẹ́. Inni sami'tu Rasulallahi sallallahu alaihi wasallam yakhruju min Bani Thaqif. Mo ti gbọ́ tánà mi sọ pé èèyàn méjì kó jáde tó jọ lórí ibú nínú ìran yìí. Ìwọlẹ́lẹ́kejì. Ìyá ńlá wa Aisha wa máa ń ṣe sọ́dákọ̀ gan. Tán bá fún wọn lówó min Baitil Mal, ó wà lára tánà bí sọ̀kalẹ̀ kó tó kú pé ara ọ̀.
Ẹ ní pín ogún mi o, àmọ́ gbogbo tẹ́ bá gbà nínú nǹkan ogun tó bá fẹ́ kàn, ẹ má gbàgbé àwọn ará ilé mi, àwọn ìyàwó rẹ̀. Ẹ ti mọ̀ báwọn ìyàwó mi ò lè lọ́kọ mọ́ tẹ́lẹ̀ bá ti ó wà lára wà sí àtànà mi ṣe kalẹ̀. Ẹ má fi àwọn ìyàwó mi lẹ̀ o, ẹ fún wọn lẹ́tọ̀ọ́ wọn o. Tí aláwa Aisha bá ti wá gba ẹ̀tọ́ tí wọ́n lè rárá kún mi bíi 10 kákà pa fáwọn èèyàn sọ́dá kọta. Ìgbà míì ó lè wọ 50 ràkúnmí 50, owó ńlá ni. Wọ́n wá pàkánjọ́ kan, wọ́n pín káàkiri tán. Abdullahi bin Zubair wọ́n ní àtàló tó ń pẹran? Wọ́n ní Aisha ni. Wọ́n ní àìmọ́ pàǹjọ sí kíjẹ ní ìsìn ọmọ ẹ̀rán. Àwọn kan wá gbé báyà láwa Aisha pé àwọn èèyàn ń complain o. Ó ní kí náà sọ? Ẹ̀sà ń pẹran nítorí pé inú bẹ́ẹ̀tù mọ́lẹ̀ tí ń gbó. Wọ́n ní man qala mithla hadha, ta ló sọ̀rọ̀ ilé sí mi? Qala ibnuk, ọmọ rẹ̀ náà ni. Qala Abdullah, qalu na'am. Qala wallahi ma kallamtuhu abada, la ukallimuhu abada. Mo jẹ́jẹ́ fún yín báyìí, ọ̀rọ̀ ní dèmi àti ìpapọ̀ mọ́ láìláì. Ọ̀rọ̀ yẹn wá lọ bẹ́ẹ̀, tọ́dún tí ń gorí ẹ̀. Àwọn àgbà sàábí kan wá wà tí wọ́n lọ mọ́ ń bá Aisha lé, wọ́n lọ kí ìyàlàwà Aisha, wọ́n sì mọ́ ní hijab. Láti jẹ́ tọ́lọ́n ti sọ àyà hijab kalẹ̀, tẹ́ bá wọlé wọn, wọ́n tún ní hijab. Wàrọ́ hijab ni wọ́n ti mọ̀ bá yín sọ̀rọ̀. Wa idha sa'altumuhunna mata fas'aluhunna min wara'i hijab. So ibẹ̀ ni wọ́n wà tí wọ́n ti mọ̀ bá wọn sọ̀rọ̀. Tẹ́ bá gbọ́ hadith pé Aisha ló ń fẹ́ wẹ̀, kóun fi kọ́ wọn ní ìwẹ̀ ànábì, wàrọ́ hijab yẹn náà ni. So wọ́n ti ta hijab yẹn. Abdullahi ibn Zubair tí wọ́n mọ̀ pé wọ́n máa ń lọ, ó ti ó náà ti ń banújẹ́ pé ah, ìyàwó ànábì màmá sáwọn, because àbúrò màmá rẹ̀ ah, kí ni wọ́n ṣe báyìí? Wọ́n ní ẹjọ́ tẹ́ bá ti ń lọ, ẹjẹ́ mi náà tẹ̀lé yín. Wọ́n ní ah, àlejò tẹ̀lé wa. Wọ́n ní ẹjọ́ tẹ̀lé yín. Wọ́n ní tó bá mọ̀ pé wà láàrin wa, kò ní jẹ́ káwà gan wọlé. Ẹni jẹ́ wọ́n mọ̀ náà ni, ẹ̀dọ́gbẹ́ fún wọn náà ni. Àdísì wọn Sahih Bukhari. Wọ́n wá dẹnu ọ̀nà, wọ́n wọlé, wọ́n wá kalẹ̀kùn. Wọ́n ní assalamu alaikum, assalamu alaiki wa rahmatullahi wa barakatuh ya ummal mu'minin. Ìyá wa, an kíyó. Ó ní wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Wọ́n ní anadkhul, ṣe ká wọlé? Qalat udkhulu, ẹ wọlé. Wọ́n ní kulluna, ṣe gbogbo wa? Qalat kullukum, gbogbo yẹn wọlé. Báwọn ṣe wọlé tán, dúró mi wàrọ̀ hijab, fadakhala al-hijab. Abdullahi ibn Zubair wọnú hijab tẹ̀sán kó lè rí wọn, wá dì mọ́ wọn. Wọ́n ní àtàlélẹ̀? Wọ́n ní Abdullahi. Ah, àwọn tí láwọn ní bá sọ̀rọ̀ ni wọ́n sọ pé wọ́n ń bẹ̀ wọn. Àwọn táwọn wọlé, Abdurrahman bin Awf àtẹnìkan, wọ́n ń bẹ Aisha wípé ah, waqad alimti ma fi dhalika, ó ti mọ̀ pé ṣẹ́ kí àwọn òní bá mùsùlùmí sọ̀rọ̀, dáríjì. Ó ní mo ti wá dá, mo ti jẹ́jẹ́. Ọlọ́run ní wala taj'alullaha 'urdatan li aymanikum an tabarru wa tuqsitu
wa
wa tattaqu
وتصلحوا بين
wa tuslihu bayna an-nas. Wala taj'alullaha 'urdatan li aymanikum. Gbogbo tẹ́ bá búra sí láyé yín pé yìí ní sé mọ́ láyé mi ẹ̀ ní rí mímẹ́, tẹ́ wá padà rí pé tẹ́ bá ṣe nǹkan yẹn, yóò tún àárín àwọn èèyàn ṣe, yóò mú dáadáa wá, yóò jẹ́ kí ọlá pọ̀, yóò sì jẹ́ kẹ́sìn tẹ̀síwájú. Ṣùgbọ́n ti fọ́lọ́n búra, Ọlọ́run ni ẹ má fi mi ṣe excuse, ẹgbẹ́ búra yìí. Allahu Akbar. La taj'alullaha 'urdatan li aymanikum an tabarru. Ah, ọmọ ẹ̀gbọ́n dádìyàn tí yẹn sí ní mi ní bá sọ̀rọ̀ mọ́ láyé. Wọ́n wá ló rẹ̀, wọ́n ní tí bá bíbẹ̀ máa kí. Ah, mọ́ fi mi ṣe excuse o. Tí a mo ti fọ́lọ́n búra lórí ẹ̀ lọ́gbàwẹ̀ ní o. An tabarru wa tattaqu wa tuslihu bayna an-nas. À pé nǹkan tẹ́ ṣe yẹn, torí pé Islam iktharul masalih, bí dáadáa bá ṣe lè pọ̀ sí ni wọ́n torí ẹ̀gbẹ́ fìyẹn kalẹ̀. Aisha wá sọ pé wa amiltu lillahi a'mala, àmọ́ fún ẹ̀jẹ̀ tí mo ti jẹ́ yẹn, mi ò kàn gbàwẹ̀ nìkan, mo mọ̀mọ́ tún lọ ṣiṣẹ́ tó pọ̀ sọ́dọ̀ Ọlọ́run torí tọ́lọ́run bàbá bí lálùkìyàmù. So ẹ́ẹ̀rí gbogbo àwọn sàábí kí wọ́n bá ti ṣe nǹkan kan, èyí tọ́lọ́run kan sọ sínú Kùránì ẹ̀kọ́ làwọn kan máa ń ṣe o. The least requirement ni wọ́n ṣe yẹn, wọ́n wá gbé à tọ́lọ́run bá tó bí mi, sájẹ̀ ń ṣe báyìí, sájẹ̀ ń ṣe báyìí. Tabaraka alladhi biyadihi al-mulk.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Tàbá wá wò irun tí Abu Lahab sọ sáà Nàbí sallallahu alaihi wasallam, tabba laka ya Muhammad, ẹlòmí ti fi ṣe sísọ tó jù bẹ́ẹ̀ lọ sáà Nàbí alayhi salatu wassalam.
Ọlọ́run bá sì fún láwùjáre, wọ́n sì tún padà túbá. Àmọ́jọ́ náà lọ́lọ́run ti ṣàdéhùn fún Abu Lahab tẹ̀ pé tabbat yada Abi Lahab wa tab, ma aghna anhu maluhu wa ma kasab. Gbogbo tó nípa wọ́ta kò ní ṣọ́ láǹfààní. Sayasla naran, ó sì padà wọ́n náà ni. Dhata lahab, iná tó jọ bí wọ́n ṣe ń ròyìn rẹ̀ yẹn pé ìwọ náà ní láhàbù torí pé ojú rẹ̀ rẹwà náà fi ń pè ní Abu Lahab. Iná tó wá ń jó beriberi bó ṣe rí iná tí ó jọ. Wa mra'atuhu, àti ìyàwó rẹ̀ náà. Kí ni ìyàwó rẹ̀ ti? Hammalatal hatab. Wọ́n lò ní mọ́ sọ fáwọn èèyàn pé bọ̀ tó mọ̀ wá fọ́ ni o. Ibẹ̀ sáà Muhammad, àwọn yóò ní bẹ́ẹ̀ àlólòun ti dà náà bí. Ó fẹ́ mọ́ ṣe èèyàn wé bẹ́ẹ̀ pàwọn èèyàn ní ẹ́ irọ́, wọ́n tún gbédé. Gbogbo tí ń ṣe ẹ ti ń bí Ọlọ́run kalẹ̀ pé òun bá sí Ọlọ́run ọba jẹ́ láàrin àwọn èèyàn. Hammalatal hatab. Ẹ̀yin méjèèjì ẹjọ́ mọ́ náà. Jàmáà, ẹni tí wọ́n sọ yìí, Abu Lahab yìí, níjọ́ tí wọ́n bí ànábì, sẹ́mọ́ tó ṣe? Ó tú okùn ẹrú lọ́rùn Suwaiba torí pọ́n bí ànábì. Inú rẹ̀ dùn débi pé, ha, ìyàwó ẹ̀gbọ́n òun bímọ. Ah, ó gbà ṣàrọ̀ ẹni tó wá sọ fún pé, ah, ìyàwó ẹ̀gbọ́n yín bímọ, ní àwọ̀ ti kó lẹ́rú lẹ́yìn. Àṣẹ yíwọ náà kán ní kéèsè fún tó tó sí. Kìí ṣe náà tí wọ́n sì jú àánú wọ́njọ́ kan. Al-Abbas, ọmọ bàbá ni àwọn àti Al-Abbas, bàbá kan náà ló bí wọn, àti bàbá ànábì àti Abu Lahab, bàbá kan náà ló bí wọn. Al-Abbas tún sọ fánàbí pé, irú tí Abu Talib yìí, ẹkùn láǹfààní tí ó ṣe, ànábì ní Ọlọ́run ro tèmi mọ́ lára. Ìyá rẹ̀ ló kéré jù nínú náà. Kí ni ìyà tó kéré jù yẹn? Wọ́n wọ bàtà kan fún fìnnárí nínú náà. Gbogbo bàtà tí wọ́n wọ̀ fún yìí yóò máa jó látàtẹ́lẹsẹ̀, ọpọlọ rẹ̀ ó sì máa sọ. Àmọ́ yóò tún wá rò pé òun lòun jìyà jù nínú náà. Torí pé kò rọrùn, ẹ̀yin náà gbé sọpọlọ. Kò rọrùn. So, ẹ wá wo Suratu Masad, òun lẹ́lẹ́ karùn-ún, wọ́n sì sẹ́bílé Abu Lahab. Suratul Mulk wá ní wọ́n sọ̀kalẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹrìndínláàgọ́ ní 80, sorry, that's 76 súra tó sọ̀kalẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n wá sọ̀kalẹ̀ lẹ́yìn ìgbà tánàbí dé láti al-Isra wal Miraj, ba'da Suratu Tur. Lẹ́yìn ìgbà tánàbí láti Isra wal Miraj, wọ́n sọ Suratu Tur. Wọ́n wá sọ Suratul Mulk padà ba'da Suratu Tur. Allahu akbar kabira. Súrọ̀ yìí, Ànábì wá ń sọ sallallahu alaihi wasallam. Àwọn àfáà ní orúkọ tí ń jẹ́ ó pọ̀, lára rẹ̀ ní Suratul Mulk, lára rẹ̀ ní Suratul Munjiya. Kí ni túnmọ̀ Munjiya? Suratul Mulk yìí ni pé Ọlọ́run sọ pé tabaraka alladhi biyadihi al-mulk.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Tabaraka alladhi biyadihi al-mulk wa huwa ala kulli shay'in qadir. Mulku yìí òun la fi sọ. Ẹjá gbọ́. Lọ́gọ̀rọ̀ gbàtà bá sọ pé òkè Suratul Mulk, al-Mulk ní orúkọ súra. Wọ́n á ní wọ́n pè ní al-Munjiya náà, torí kọ́ nínú hadithu akhrajahu al-Imam Tirmidhi, hadithu Abu Hurairah radiyallahu anhu. Ó ní Ànábì ní sallallahu alaihi wasallam, inna fil Qur'ani suratan hiya 30 aya. Súra kan wà nínú Kùránì, 30, aya rẹ̀ 30. Téèyàn bá ka aya rẹ̀ 30 ni. Tabarọra falasílẹ̀, apá kan nínú àwọn àfáà sọ wípé ẹ̀rí nìyẹn pé Bismillahir Rahmanir Rahim kìí ṣe àyà ní Kùránì. Torí pé tẹ́ ẹ bá ilé wò tán bá ka Bismillahir Rahmanir Rahim máa ń bẹ̀ yẹn yóò jẹ́ 31. Ànábì ò sì ká mọ́nú àyà yìí. Ó ní innaha tashfa'u lirajul. Yóò ṣe, yóò sì pẹ̀ fún wa níjọ́ gbé al-qiyama hatta yughfaru li sahibiha, títí tí Ọlọ́run fi forí jiyàn. Múlùkù ọmọ ìsìpẹ̀ fún yàn, wọ́n ní iṣẹ́ tó bá ha àbẹ́ tó bá ká, wọ́n ní ẹni tí bá máa ká tó sì ha. Suratul Mulk. Ó wà lára tí wọ́n fi ń pè ní Munjiya. Orúkọ méjì àti ọjáde ń bí báyìí. Ṣáfíà. Ṣáfíà ní Suratul Mulk. Ó tún jẹ́ kí ni ó Munjiya. Orí yóò yà nínú ìyà Ọlọ́run bá. Wọ́n sì ń pè ní Suratul Mani'a. Wọ́n ní sura iná ni. Li'annahu tamna'ul adhab.
Kò ní jẹ́ kí ìyà ó jẹ́yàn fil qabr. Àdíthì mi wà lórí ẹ̀ tánàbí ní sallallahu alaihi wasallam, gbogbo ẹni tó bá yẹ pé kó tó sùn lálẹ́ máa ka Suratul Mulk, kò ní jíyà nù kòtò. Pé yóò ka Suratul Mulk kó tó sùn lálẹ́, tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir, títí pé ma'in ma'in, ó máa ń ka bẹ́ẹ̀ kó tó sùn lálẹ́, yóò kọ̀ fún níbi ìyanu kòtò. Wọ́n lóun náà fi ń pè ní, ó wà lára tá fi ń pè ní almani'a ad-dafi'a. Wọ́n tún ń pè ní Suratul Mujadila. Suratul Mujadila, orúkọ Suratul Mulk. Ẹ má gbàgbé al-Mulk, al-Munjiya, al-Mani'a, ash-Shafi'a, al-Mujadila. Ìtún jẹ́ ad-Dafi'a, ad-Dafi'a. Ìsìn jẹ́ al-Mukhallisa. Wọ́n ní máa ń fi sábàbí tí máa jẹ́ yàn ronú nípa Ọlọ́run tí yàn fi máa wà sínsẹ́, wọ́n máa ń pè ní Suratu Mukhallisa. Wọ́n sì ń pè ní Mukhallisa torí wípé kìí jẹ́ kí ìmọ̀ ń yọ̀yàn kónú ìyà Ọlọ́run náà mímọ̀ takhlis, al-Mukhallisa. Intabi ya Aba Muawiya lima fi hadha huna. Lẹ́yìn náà, Ànábì ní sallallahu alaihi wasallam, inna suratan fi kitabillahi ma hiya illa 30 aya shafa'at rajul yantashfa'u li rajulin hatta tukhrijuhu minan nar. Yóò ṣìpẹ̀ fún wa títí tí ó fi tukhrijahu minan nar, tí ó fi yọ pọ̀ nuna, títí tí ó fi sọ ẹ̀dọ́mà aljanna. Wa hiya suratu Tabarak. Òun náà ni sura kan sọ pé kí ni o, Tabaraka alladhi biyadihi al-mulk.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Lára tí wọ́n wá sọ ní pé súra ìbẹ̀rẹ̀ pẹ̀lú tabaraka alladhi biyadihi al-mulk. Tabaraka alladhi biyadihi al-mulk. Kí ni túnmọ̀ tabarak? Alimamu Ibn al-Jawzi rahimahullah nínú Zadul Masir, wọ́n ní tabaraki, kákọ́kọ́ sọ pé Ọlọ́run bá lo súra ó wá pè ní tabaraka, ọ̀nà mẹ́sàn-án lọ́lọ́run bá ti dárúkọ tabaraka nínú Qur'an. Ọlọ́run sọ nínú Suratu Al-Furqan.
تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا.
Kí ni ìdí tá fi fẹ́ sọ gbogbo ọ̀nà mẹ́sẹ̀sán tọ́lọ́run ti dárúkọ tabaraka nínú Qur'an? Torí pé àwọn kan tú sí ifta'ala al-baraka, ẹn tó jẹ́ pé òun ní máa ń ṣe àlùbáríkà, òun ní ọ̀dọ̀ rẹ̀ làlùbáríkà ti wá, òun sì ló dá, òun ló dá ń tán pé ní àlùbáríkà. So tó bá jẹ́ bẹ́ẹ̀, ká sọ pé ǹjẹ́ àwa lè máa tú ní pé tàbárọ́kà gbogbo bí ta bá ti rí, ká ní tú ní tàbárọ́kà, ká ní torí pé òun ní khaliqul baraka. Àmọ́ qala Hasan al-Basri li anna al-barakata min qibalihi, ọ̀dọ̀ rẹ̀ làlùbáríkà ti máa wá, in tá fi ń pè ní tàbárọ́kà ní ẹ̀pẹ́. But àwọn ibì kan wà tọ́lọ́run sọ pé tabaraka alladhi anzala al-furqana ala abdihi liyakuna
للعالمين نذيرا.
Liyakuna lil alamina nadhira. Bó láṣe tú tàbárọ́kà mẹ́? Wọ́n ní ara àtúmọ̀ tàbárọ́kà ní ta'ala, ta'ala, gíga Ọlọ́run. So tó túnmọ̀ sí pé gbogbo bí ta bá ti rí tàbárọ́kà, a lè tú ní kíní? Ta'ala, gíga Ọlọ́run, ta'ala, a mọ̀ túnmọ̀ bẹ́ẹ̀. Níbòmíì, wọ́n láwọn míì tú pé ta bá rí tàbárọ́kà o. Ha, aná Ọlọ́run bá sọ ní àyè mẹ́sàn lọ́lọ́run ti dákọ̀ rẹ̀ nínú Suratu Furqan nìkan, mẹ́ta. Tàbárọ́kà.
تبارك الذي إن شاء جعل لك خيرا من ذلك جنات تجري من تحتها الأنهار ويجعل لك قصورا.
Naam. Wọ́n ní Ọlọ́run sọ nínú àyà yìí pé mímọ́ Ọlọ́run ọba tó jẹ́ pé tó bá wù ú, ó lè jẹ́ kó orí ó mọ dọ́dún yàn. Tó bá sì wù ú, ó lè jẹ́ pé gbogbo dáadáa tó bá ṣe láyé, àìdá rẹ̀ làwọn èèyàn máa rí. Allahu Akbar. Ọlọ́run máa ń ṣe ìran pé tó bá wù gbogbo tó ṣe tó jẹ́ àṣe ìṣekù, àwọn èèyàn ní rí. Àmì tó bá ṣe tó bá dáa nìkan wọ́n máa sọ pé alágbájá ó rí báyìí, Ọlọ́run ní èmi ni mo máa ń ṣe bẹ́ẹ̀. So tàbárọ́kà ń túmọ̀ sí wípé ta'ala Allah, gíga Ọlọ́run ọba. A sì lè tún ní tàbárọ́kà bí mánà mufta'il albaraka, ẹni tó dá àlùbáríkà náà, torí wípé irú nǹkan yẹn ó ń túmọ̀ bárọ́kà náà. Kí ni túmọ̀ àlùbáríkà? Ànàmá, kí nǹkan ó tóbi ju bó ṣe rí lọ. Tá a bá wò ní ẹ̀dá bọ́lọ́run ṣe dá nǹkan, gbogbo nǹkan tá a bá ń rí kìí ju bó bá ṣe rí lọ. Ká sọ pé nǹkan yìí, Kíní yìí ó tóbi jù bá ṣe rí lọ, kò ju ìbò náà láàrin. Àmọ́ tí ń jẹ́ bárọ́kà, èèyàn nídi ìmánì kó tó gbàgbọ́. Nǹkan tí ò yẹ kó wúlò, Ọlọ́run sì fàlùbáríkà sí. Ó wá di pé gbogbo èèyàn bùkátà sí. Lára ọ̀nà tí wọ́n máa ń gbà tú tàbárọ́kà nìyẹn. Wípé tàbárọ́kà o, a máa túmọ̀ muftailul bárọ́kà o, a sì máa túmọ̀ kíni o? Naam, ta'ala. Al-Imam Ibn al-Jawzi rahimahullah lọ́dọ̀ tí wọ́n, àwọn gbà yí pé ọ̀nà mẹ́rin ni tàbárọ́kà máa ń túmọ̀ sí fi muhkami tanzili nínú tírà rẹ̀. Nígbà míì àtúmọ̀ bá ṣe sọ yìí. Wọ́n sì ní àtúmọ̀ túmọ̀ tàbárọ́kà tàà sọ yìí náà, ká sọ pé tàbárọ́kà ipé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó fi ṣàgbéga fúnra rẹ̀ tí ìṣe tó tóbi jù túmọ̀ ta'ala nìkan lọ, wípé nínú gíga mi a rí pé khalqu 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 yóò máa tẹ̀lé tọ́lọ́run bá ti sọ pé tàbárọ́kà. Al-muhim, ara túmọ̀ tàbárọ́kà ni tàbárọ́kà alladhi biyadihi al-mulk. Ọlọ́ni gíga Ọlọ́run, mímọ́ rẹ̀ ha atúmọ̀ túmọ̀ taqaddasa. Ara tí tàbárọ́kà mọ́ túmọ̀ ní kíni o? Taqaddasa, mímọ́ Ọlọ́run. A máa túmọ̀ taqaddasa. Alladhi biyadihi al-mulk, ẹni tó yẹ pé ọwọ́ rẹ̀ ní ìkápá gbogbo nǹkan wà. Wa huwa ala kulli shay'in qadir. Kò sì sí nǹkan kan téèyàn fẹ́ ṣe. Kò sí Ọlọ́run ọba yìí bá ọ̀rọ̀ tí ẹ̀ dé wípé eléyìí ẹ ti yóò kọjá àlà, kò dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá dá ẹ̀dá lápẹẹrẹ ọmọnìyàn á ní 9 billion plus, àbí? Náà, but iye ẹja tẹ́nìkọ̀ọ̀kan wá ti jẹ bóyá lọ́sẹ̀ yìí nìkan, tán bá jẹ́ pé odidi là ń kà, ó lè ti bí wọ bí mẹ́ta fẹ́nìkọ̀ọ̀kan. Wọ́n tẹ̀ jẹ́rú àwọn Abu Aisha, àwọn lè ti jẹ jù báwọn lọ. Ó mì pé òǹkà ẹja ju àwa lọ, àbí? Ẹjẹ́ àgbà pé gbogbo ẹja tí ń bẹ́nu odò jẹ́ 50 billion, wọ́n jù bá ń lọ. Ó jù bẹ́ẹ̀ lọ dáadáa, bẹ́ẹ̀ kan gbà bẹ́ẹ̀. Tẹ́ bá ṣí mẹ́yìn approximately gbogbo ẹjẹ́ 60 billion. Ẹ̀ka òǹkà ọmọ ìdán wọ́n tó bò. Ọmọ ẹ̀fọn ńkọ́? Aáyán ńkọ́? Aáyán bíbí kú bí o. Aáyán ńkọ́? Ẹwà kàbà àwọn ẹranko oríṣiríṣi. Ẹ já sọ pé gbogbo nǹkan wọn jẹ́ 500 billion. Àwọn ń jí lójoojúmọ́, ẹ̀rù wa máa bọ́lọ́n pé hey, kí làwọn ilé ò jẹ báyìí? Ó ní túnmọ̀ tabaraka alladhi biyadihil mulk wa huwa ala.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
Ẹ̀rù ọba Ọlọ́run wá pé kí làwọn ilé wa jẹ báyìí. Ara biyadihil mulk ni wípé Abdullahi ibn Abbas ní biyadihil mulk alladhi yu'izzu wa yudhill. Ẹni tó jẹ́ pé òun náà ni yóò ní kí ọmọ níyì lánàá, tó bá sì dò ní yóò ní níyì mọ́. The same person, àwọn èèyàn tí máa ń yìn náà ni ó sọ pé wọ́n ti tẹ́.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
Qul illahumma malikal mulk. Sọ fáwọn èèyàn tí wọ́n bá lọ́lá láyé lé ní wípé àwọn gbé ilẹ̀. Wa kam qad ra'ayna min rijali wa dawlati. Àwọn èèyàn ti garí, fazala rijalu wal jibalu jibalu. In tí wọ́n sì ga, in tí wọ́n gùn tán fi ga yẹn wọ́n rẹ̀. Àmọ́ ní ayé ìjọ́un tí àwọn chairman ìlú máa ń níyì, ẹnìkan wà tó jẹ chairman ládùúgbò wa. Bọ́n ṣe chairman, wọ́n ra 504. Ẹ ti mọ̀, 504. 504, ní tí sọ ìbẹ́ bí 96. No, ó jù bẹ́ẹ̀ lọ, bí 2001, sorry. Bí 2001, kìí ṣe bí 90. Bí 2001 or 2002. Tí ẹ bá jẹ́ chairman níbi 2001, 2002, tàn pé wọ́n ra 504 tó sí dáadáa. Táà máa pé wò gan. Ó wá tó bí ọdún díẹ̀ lẹ́yìn ìgbà yìí, lè rántí bí ọdún 5, wọ́n ti jẹ tí wọ́n jẹ tán, wọ́n ti lọ. Wọ́n ò jẹ nǹkan kan mọ́. So mo rántí pé àwọn èèyàn máa ń pè síwájú ilé wọn. Àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n jẹ nǹkan kan mọ́, kò sẹ́nì kankan wájú ilé wọn. Tá bá ń kọjá, tá bá pè wọn ẹ̀ tó fẹ́ ránṣẹ́, àwọn yóò sá lọ. Fẹ́ rán mi sẹ́.
Wọ́n ìsábà rọ̀ mọ́ ránṣẹ́. So tó tọ́ka sí wípé ẹn tó ti garí, Ọlọ́run lè yẹ̀yẹ́ rẹ̀, Ọlọ́run lè mú kó ń bẹ̀. Ó wà lára túnmọ̀ tabaraka alladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir. Ala kulli shay'in qadir, Abdullahi ibn Abbas ní gbogbo umumu fil Qur'ani makhsus. Gbogbo umumu tá bá rí nínú Qur'ani ló níbi kan tá sọ pé ó sì ní exception, illa qawluhu subhanahu wa ta'ala wa huwa ala kulli shay'in qadir. Kò sí exception nù tọ́lọ́wọ́ bá ní kápá, gbogbo nǹkan lọ́lọ́ ní kápá lé lórí. Èyí gbé nǹkan kan dọ́dọ̀ Ọlọ́run kan wá sọ pé ní bíbá ẹ̀bá wá wá lánàá, kìí sọlọ́run. Wọ́n dẹ̀ ṣe gbá kí ní ẹ lọ lọ́wọ́ mi ní o, kìí sọlọ́run. Wa huwa ala kulli shay'in qadir. Alladhi khalaqal mawt.
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
Ọlọ́run ní alladhi khalaqal mawt wal haya. Apá kan nínú àwọn afá sọ pé khalaqal mawt ní bíbá ẹ̀ ṣe mọ̀ túnmẹ̀. Wọ́n nítorí pé Ọlọ́run sọ pé daraba Allahu mathalan lilladhina kafaru imra'ata.
ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط.
Ọlọ́run sàríjú pé àwọn obìnrin méjì kan wà tó yẹ kẹ́ kọ́gbọ́n lára wọn. Tó bá jẹ́ pé kíyàn súnmọ́ mọ̀nà lèyàn fi mọ̀nà, ìyàwó Lut àti ìyàwó Nuh ọmọ àlìjánà ló yẹ kan jẹ́. Kanata tahta abidayni min ibadina. Wọ́n jẹ́ min ibadina salihayn. Nínú ẹrú Ọlọ́run ọba tó dáa jù ní wọ́n wà. Fakhanata. Wọ́n sì jàmbá.
فلم يغنيا عنهما من الله شيئا.
Ẹbọ tó yẹ kán wà àlìjánà wọ́n wà àlìjánà iná wọ́n wọ̀.
قيل ادخلا النار مع الداخلين.
Ọlọ́run wá rò mọ́ wọn lára pé àyàwó àwọn ànábì Ọlọ́run ni Ọlọ́run bá yẹpẹrẹ wọn pé ẹ̀yin náà wọ́n náà máa tí wọ́n náà. Wa daraba Allahu mathalan lilladhina amanu.
امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا.
Ẹ tó wá yẹ ká sọ pé olórí búlò ẹkẹ́lẹ̀ ìyá ṣe bí ìyàwó kó la fi sọ pé obìnrin ò lẹ́sìn àṣírí jẹ́ ẹ ṣe wà wọ náà ni. Ìtumọ̀ ní pé decision ọkọ pé òun fẹ́ sórí ibú kò gún ọwọ́ náà tí wọ́n náà bá fẹ́ wọ̀ gbà elétẹ́ ti mú yẹn ẹ̀dàwọ̀ ni o, ẹ̀dàwọ̀ ni o. Àwọn olùmọ̀ ń kọ àwọn ààyè tóbìnrin ti lẹ́tọ̀ọ́ àti tapàṣẹ ọkọ rẹ̀. Wájìbì ní kóbìnrin tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀, ṣùgbọ́n láwọn ààyè dandan ní kó tayọ. Gẹ́gẹ́ bí ọkọ tó lóun ó súnmọ́ ìyàwó òun níbi títí yàgbẹ́ pé èèwọ̀ ni kò gbọ́dọ̀ gbà fún. Torí ọ̀rọ̀ Ọlọ́run bá tó sọ wípé nisa'ukum harthun lakum fa'tu harthakum anna shi'tum. Torí ọ̀rọ̀ Ọlọ́run bá tó sọ bẹ́ẹ̀. Ara rẹ̀ ní bọ́kùnrin yẹn bá gbérùn jù sílẹ̀ tí ó kì, bọ́kùnrin bá gbérùn jù sílẹ̀ tí ó kì, wọ́n ló ti dé wọ̀ pé ọ̀nà tẹ́ fẹ́ mú yẹn nìkan lẹ́ẹ̀dá wọ̀ láíláí mi ní tẹ̀lé. Ara rẹ̀ ní àwọn ọ̀nà míì táwọn àfáà sọ wípé níbẹ̀ jáza laha, ó tọ́ fún ó sọ pé rárá, àní tẹ̀lé àṣẹ yín bí báyìí. Ó tó yẹ pé Ọlọ́run sọ pé wa in ata'nakum fala tabghu alayhinna sabila. Tán bá tẹ̀lé àṣẹ yín, ẹ gbọ́dọ̀ kọjá lọ sí wọn. Inna Allah wa kana Allah, inna Allaha kana aliyyan kabira. So wọ́n á ní ìtọ́lọ́wọ́n bá sọ pé alladhi khalaqal maut, Ọlọ́run bá tó dá ikú wal haya. Kí wọ́n á ní ikú mi báyìí? Imra'ata Lut wa imra'ata Nuh wa imra'ata Lut, oníkú. Ọlọ́run ṣàbá hálà wọn pẹ̀lú hálà ikú kèfèrí. Bó sì jẹ́ pé Ànábì sọ pé sallallahu alaihi wasallam, mathalu alladhi yadhkuru rabbahu walladhi la yadhkuru rabbahu kamathalil hayyi wal mayyit. Ẹn tí rántí Ọlọ́run àtẹn tí ò rántí wọ́n dà gẹ́gẹ́ bí òkú àtàlàyé. So ìyàwó Lúùtù àti ìyàwó Nóà yìí, òun ní kíni àwọn lòkú. Alladhi khalaqal maut. Ẹ sì wọ́n pé àwọn náà ni wọ́n kọ́kọ́ sọ. Àbí? Wal haya, òun náà ló sì dá ìsẹ̀mí gẹ́gẹ́ bí irú ìyàwó Fìràún. Dhakiratun li rabbiha. Àwọn míì ní khalaqal mauta wal haya. Ọlọ́run ọba tó dá bí máa bẹ láyé wa tó jẹ́ pé bí ikú ni. Annasu na'imuna hatta yamutu wa yub'athu hayya. Aw ahya. Àwọn èèyàn tẹ́ rí òkú ni wọ́n máa jẹ́ títí tí wọ́n fi jí. Bí ìgbà tá ń sùn títà fi jí. Tá bá wá jí, àṣẹ wa bẹ̀rẹ̀ sẹ̀mí tó wọn lópin. A bẹ̀rẹ̀ sẹ̀mí tó wọn lópin.
Abẹ́lọ́n ó rọ̀ zápọ̀ ẹni kọ̀ọ̀kan wá nírú mọ̀nà báyìí. Alladhi khalaqa al-mawta wal-hayata liyabluwakum. Ọlọ́run ní láti lè bá ṣe àdánwò fún yín. Wa jaa fil hadith, Anábì ní sallallahu alaihi wasallam, qala Allah azza wa jalla, Ọlọ́run ní inni ba'athtuka ya Muhammad, inni ba'athtuka, mo gbé ọ dìde, li abtaliyaka, kí ni bá ṣàdánwò fún ọ, kí ni bá dánwò, wa abtaliya bika, kí n sì fi ọ́ ṣàdánwò fáwọn èèyàn. Ó túnmọ̀ pé ẹ̀mí wa àdánwò ni. Gbogbo tó wọ́n fẹ́ dánwò lórí ń bẹ́ẹ̀, liyabluwakum ayyukum ahsanu amala. Al-Imam al-Baghawi rahimahullah, wọ́n ní ahsanu amala bí ma'ana ahsanu aqla. Ẹn tí làákàyè rẹ̀ ṣiṣẹ́ jù láàrin wa ni. Ahsanu amala bí ma'ana ahsanu aqla. Ẹn tí làákàyè rẹ̀ pé jù láàrin wa ni alladhi khalaqal mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu aqla. Ẹn tí làákàyè rẹ̀ pé jù. Torí pé pípé làákàyè ní máa jẹ́ kí n mọ̀ pé ah, ó yẹ kí n sin lọ, àti àwa ní sin lọ. Pípé làákàyè. Ànábì ní wa ahlun nari khamsa sallallahu alaihi wasallam. Àwọn ọmọ náà márùn ni wọ́n. Tó má léèyàn wọná, tí ó gbé wọná nǹkan márùn. Lára rẹ̀ ní ad-da'ifu alladhi la sam'a. Ẹni tí làákàyè rẹ̀ lẹ débi pé kò mọ̀, kò lè dáná. Ad-da'ifu alladhi la sam'a. Ẹni tí ò lè dánú, so àìní làákàyè ó lè gbé ẹwà. Alladhi khalaqal maut wal hayata liyabluwakum ayyukum ahsanu amala. Àwọn nínú àwọn afá tó sọ pé alladhi liyabluwakum, kó lè bá dáyò, ayyukum ahsanu, bí Ọlọ́run bọ́ sọ pé ayyukum aktharu amala, ìwò níṣẹ́ rẹ̀ pọ̀jù. Rádà kí Ọlọ́run bá sọ ahsanu amala. Ó túnmọ̀ sí pé téèyàn bá ń la ilaha illallah, téèyàn bá ń mójú tó ẹ̀sìn Ọlọ́run ọba pé ìwọ̀n bá tágbára rẹ̀ kárí ṣe, ṣùgbọ́n ń ṣe dáadáa, ó lóore jọ tí ń ṣe tó pọ̀ lọ. Ọlọ́run ti kọ bídíà níbí náà. Ìkẹ́ mọ́ ṣe bídíà. Torí pé bídíà lè pọ̀, àmọ́ kò ní àmọ́ tí nǹkankan. Ọlọ́run, iṣẹ́ tí ó jẹ́ ìyọnú rẹ̀ ní kó sọ ní kọ̀ọ̀kan wa. Àtọ́rí náà afá tó sọ pé alladhi khalaqal mauta wal hayata liyabluwakum. Pé liyabluwakum ayyukum ahsanu amala, ó ní pé ayyukum yuhafizu ala faridatillah. Ta ni ó máa mójútó àwọn ọ̀ràn yẹn Ọlọ́run bá nù yìí? Bẹ́ẹ̀ bá ṣe mójútó àwọn ọ̀ràn yẹn Ọlọ́run bá jù. Alladhi khalaqal mauta wal hayata liyabluwakum ayyukum yuhafizu ala faridatillah. Àwọn ọ̀ràn yẹn Ọlọ́run, ta ni ó mójútó? Alladhi khalaqa sab'a samawati, alladhi khalaqa sab'a samawati tibaqa. Na'am.
الذي خلق سبع سماوات طباقا.
Na'am.
ما ترى في خلق الرحمن من تفاوت، فارجع البصر هل ترى من فطور.
Ó ní alladhi khalaqa sab'a samawati tibaqa. Ọlọ́run ọba tó dá sab'a samawati, ó dá sánmà méje tibaqa. Ó sì gbé méjèèje lérí ara wọn. Ó ṣe wọ́n ní tabaqun ba'da tabaqun ba'da tabaqun ba'da tabaqun. Tibaqa sab'a. Al-Imam al-Baghawi rahimahullah, wọ́n ní sánmà méjèèje, sánmà alákọ̀ọ́kọ́, wọ́n ní wọ́n gbà á látọ̀dọ̀ Ka'b, Ka'b al-Ahbar, ta mọ́ kó tọrọ rẹ̀ fún wa. Wọ́n ní sánmà alákọ̀ọ́kọ́, as-sama'u ad-dunya mawjun makfufun, kúrúkúrú àti ẹ̀sújò ló kún sánmà alákọ̀ọ́kọ́. Sánmà ẹlẹ́ẹ̀kejì, maratun bayda. Ṣùgbọ́n tẹ́ bá ti kún sánmà alákọ̀ọ́kọ́, tẹ́ bá ti wọ sánmà ẹlẹ́ẹ̀kejì, mara ni bayda, a white surface òun ni. Tẹ́ bá dé sánmà ẹlẹ́ẹ̀kẹta, hadid, irin ló wà sánmà ẹlẹ́ẹ̀kẹta. Torí ẹ̀ mú sọ fẹ́ tí ó bá dá kádàrá kọ pé ní wọ́n gba kádàrá ọ̀, ara tí ó sì ní gbé èdè sánmà keje, so gbọ́ pé irin ló wà ní sánmà kẹta.
Ó lè kó símẹ́ntì dání ni o pé ó lẹ́nìkan gba kádàrá o, pé wọ́n gba kádàrá ẹ̀, yóò ní láti ẹ̀yà ní dríìlì irin, àbí yóò sì wọnú ẹ̀. Sánmà ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní la ilaha illallah, wọ́n ní irin ló wà ń bẹ̀. Sánmà ẹlẹ́ẹ̀kẹrin, sọ̀fúrọ́ú, òun ó jọ yellowish substance ló wà ní sánmà ẹlẹ́ẹ̀kẹrin. Sánmà ẹlẹ́ẹ̀karùn, fidda. Sánmà ẹlẹ́ẹ̀karùn, silver ni wọ́n fi kọ́. Sánmà ẹlẹ́ẹ̀keje, zahab, gold ni wọ́n fi kọ́ sánmà ẹlẹ́ẹ̀keje. Wọ́n wá ní gbogbo sánmà yìí, etí kan ògùn jù kan lọ. Alladhi khalaqa sab'a samawati.
الذي خلق سبع سماوات طباقا.
Kò sí pé wọ́n dá sánmà yìí, etí ilé wá gùn jù ilé lọ. Gbogbo ẹ ṣe déédé ara wọn.
ما ترى في خلق الرحمن من تفاوت.
Wọ́n ti lọ́bẹ̀ẹ́. Wọ́n ní lẹ́yìn sánmà ẹlẹ́ẹ̀keje, ó wá kan yakut hamra. Yakut. Níbẹ̀, a pàdé ìyẹn lókè sánmà ẹlẹ́ẹ̀keje, ó sì wá kan agbalalúgbú omi. Wa bayna sama'i sab'a ila al-hajabi sab'a sahra min nur. Ó kan agbalúgbú omi, ó ṣẹ̀ṣẹ̀ wá kan open place tó jẹ́ kìkì ìmọ́lẹ̀ tọ́lọ́run bá gbé síbẹ̀, tó bá kan ojú ojú fọ́. A ṣẹ̀ wá wọnú Arshur Rahman. Gẹ́gẹ́ bó ṣe wà nínú àdísì Imran bin Husayn radiyallahu anhuma. Ọlọ́run bá rán wa létí bí áyà yìí pé khalaqa sab'a samawat, ó rán wa létí bẹ̀ pé tibaqo ni wọ́n, annaha tabaqat ala ab'adi mutafawita wa laysa fi khalqiha khalal. Ẹbọ́ mo ṣe wá dá nǹkan tó tó báyìí tí ó sì síbi kan tó yẹ sọ pé ah, ibẹ̀ yẹn fẹ́ mọ́ crack? Ọlọ́run kò ní. Ẹn tó bá suspend tí ò tó báyìí sí sánmà yóò ní fíà. Wọ́n ni ẹ brace ẹ̀. Ọlọ́run sọ pé inú Suratul Luqman, khalaqa as-samawati bighayri amadin tarawnaha.
خلق السماوات بغير عمد ترونها وألقى في الأرض رواسي أن تميد بكم وبث فيها من كل
Ọlọ́run ní khalaqa as-samawati bighayri amadin tarawnaha. Ọlọ́run dá sánmà tí ò lópó, àwọn míì ní tó lópó ṣùgbọ́n tẹ́yìn ò lè rí. Ọlọ́run dá sánmà tí ò lópó, tarawnaha, kí sí kí tẹ́lẹ̀ yàní kò lópó, ẹ̀yin náà wò. Àmọ́ sánmà tá wá dá ẹ̀, Ọlọ́run wá sọ ń bí pé ma tara fi khalqi rahmani min tafawut.
ما ترى في خلق الرحمن من تفاوت.
Alfaut nípìlẹ̀ ó ní yàní aṣákù biqaf, kí nǹkan ó break, pé ẹ lè rí bì kan bẹ́ẹ̀ yá ó sì lú o ibi ìyá wàláì ṣùgbọ́n yẹn lè wọ́n rí sánmà láti bí o kò sí sí. Ọlọ́run jẹ́ kó yé wa pé pẹ̀lú perfection Ọlọ́run fi dá sánmà, wípé tó bá yẹ pé làákàyè lásán la fẹ́ lò, ó ti tó sọ́yìn di mùsùlùmí pé a perfect dídá sánmà. Ma tara fi khalqi rahmani min tafawut.
فارجع البصر هل ترى من فطور.
So ká dúró síbẹ̀ rẹ̀. Farji'il basar. Wọ́n ní àní tún ní, because Ibn Abbas sọ pé fanzuru ilayya marratan ba'da marra. Máa wo gbogbo ìgbà bí ẹni tí ń wá bùkù rẹ̀ kò lè rí. Máa wo. So ó lójú ẹni tí ó ṣiṣẹ́ tán tó lè gbé kalẹ̀ báyìí pé ẹ máa test ẹ̀. Ẹ máa test ẹ̀. Àwọn ní cyber security máa ń ṣe. Wọ́n build the network. Wọ́n ní ẹ̀yin penetrating tester, ó yẹ máa test ẹ̀ tó bá ń tẹ́ bá rí kíní kankan káwọn lè. Ok, tó bá tó level kan tán wá rí àwọn èèyàn, wọ́n ní àà ẹ̀wọ́n ló wà vulnerable. So Ọlọ́run ní ká wo sánmọ̀ number of times tó bá rọ̀ wá lọ́rùn, ẹ̀ ní rí mistake bẹ́ẹ̀. Hal tara min futur. Ọlọ́run thumma irji'il basara karratayn. Wo níbi ìgbà tó bá rọ̀ lọ́rùn.
ينقلب إليك البصر خاسئا وهو حسير.
Yanqalibu ilayka al-basaru khasi'an. Ó rí pé ńgbà tó bá padà, ìtìjú ló fi sọ pé ẹ wá lọ, ẹ wá lọ, mo rí bìkan ní sánmọ̀. Gbà tó bá náwọ́ wọn ni ẹ gbàgbé kójú ń dùn yìí ni. Ìkẹ́kùn sí sánmọ̀ yìí.
Allahu akbar kabira. Tọ́lọ́run bá wá ní kápá àti dá sánmọ̀ báyìí, kí lọ́lọ́run fẹ́ ká mọ̀ nínú àyà yìí? Yudhakiruna bi quwwatihi. Ọlọ́run rán wa létí pé ọba alágbára lòun. Níparí tí tó wà ní Suratul Luqman, Ọlọ́run ní hadha khalqullahi fa'aruni madha khalaqa alladhina min dunihi. Ẹ̀yin tèmi dárí, ẹ sọ kẹ́lòmí náà sọ tó dá tó dà báyìí. Àbẹ̀lọ́run, kó má ṣe zákàlọ́kà. Ọlọ́run kó má ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní adọ́rùn òótọ́. Ọlọ́run kó ṣe wá lórí ìgbàgbọ́ látàyè. Ìgbàgbọ́ yìí Ọlọ́run jẹ́ agbépàdé Ọlọ́run lájọ́ kan ṣoṣo rẹ̀. Ẹ jẹ́ adó síbi lè because mo fẹ́ link láàrin àyà, mo fẹ́ link láàrin àyà alladhi khalaqa sab'a samawat àti thumma irji'il basara karratayn yanqalibu ilayka. So abẹ́lọ́wọ́n bá ìwọ̀n tá sọ yìí, Ọlọ́run jẹ́ wúlò fún aláyé àti lálùkìyámà. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Abá ní ìbéèrè, inshallah. Naam. Alaikum assalam. Naam. Ẹ dákun, ẹ jẹ́ ká jókòó. Àwa ọkùnrin, ẹ jẹ́ káwọn obìnrin máa ra kọjá tí wọ́n káwà tó kọjá. Náà. Ọlọ́run san ọmọ yìí lẹ́san dáadáa. Ó ní àwọn Ọlọ́run ṣeun. A question àfáà yìí, àǹfààní wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, effort mélòó la put níbi pé náfílà òru òní ò correct, káwọn èèyàn tó mọ̀ pé kò correct? Ó ti ń tán ní ìsìn. Náfílà òru òní, sálámà mẹ́ta, ájá méjì, gẹ́gẹ́ ẹni tí ìwàmọ̀ nílà fi kọmọ kakúlà lámẹ́ta mẹ́ta. Now, ní ìsìn, mo rántí wallahi àwọn òbí wa mọ́ force wa nígbà náà. Force. Tẹ́pin tí wọ́n sọ ní pé a sì gbọ́dọ̀ yẹn ká tó jẹun bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ṣin máa ń lọ, oúnjẹ ló máa ń parí kan. Ok, force ní pé, ó ní ẹ̀nà fílẹ̀ òru òní. Ó náà ní gbogbo nǹkan sùn bọ́rọ̀ jí kíní kàkàkà, gbogbo òkó ló ti jẹ tán. Dìde, náfílà òru òní. Now, ẹ̀yin wà ṣe tán pé, ah, méjì lágbára mi ká. Wà ní méjì gbó. Sálámà mẹ́ta náà pé, ó gé rákà mẹ́fà nìyẹn. Fàtíhà kíní kan, iná àti iná, mo sọ̀rọ̀ ẹ̀, mẹ́ta mẹ́ta lórí ìdúró kọ̀ọ̀kan. So, but ibi gbà tí teaching ẹ̀kọ́ fẹ̀ náà ló difficult fẹ́lómi láti sọ. So, ẹ jẹ́ ká continue láti máa enlighten àwọn èèyàn, inshallah. Wọ́n padà gbà, èyí tó jẹ́ bídíà yóò padà mọ́ tì wọ́n lójú pé, ah, kí ni kò make sense? Bí àwọn tí ń jòkú dì sí, wọ́n padà rí pé kò make sense. Ah, kéèyàn kú ká sì mọ wẹ́rì pé àṣà jẹ náà ni. So, yóò padà yé, kò ní need hadith, kò ní need àyà kankan tí ó fi clear pé eléyìí ṣe Islam, wallahu a'lam. Ẹni tó wá nírú bàbá tó yẹ pé àwọn ṣì ń wà nírú level yẹn, wọ́n sì ń ka náfìlà òru èní, kí ni kó ṣe? Yóò sì sùúrù pẹ̀lú wọn náà ni. Tán bá bí léèrè pé dákun kí ni wọ́n pè náfìlà òru èní, ìwọ ka súnà fún wọn, which is rákà 11, bọ̀tẹ́ ìbá lè ṣe tó bẹ́ẹ̀, ẹ̀rọ ṣe, ẹ lè ṣe ìlágbára yín bá ká. Ẹ̀ẹ́, so náfìlà òru èní, nígbà tó wọ́n ẹbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin, òun náà tó náfìlà tèní náà gbà. Ibo lẹ ti ń gba rìwáyà? Torí mo rántí pé ìgbà tó yá gan wọn wulẹ̀ pínwé mọ́. Àbí? Kí là padà ń ṣe? Oníkálùkù ti kọ́pì ẹ̀ sílé, yóò ti wá lẹ ọmọ rẹ̀ tó bá kàwé ní bá ń ka tòní. Ṣé èèyàn lè kàǹkàn míì fún wọn tó bí èèyàn bá lẹ̀ mọ́ níbẹ̀? Bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá máa kà, tí èèyàn lè wo bẹ̀ tí èèyàn ní rákà 11. Òun náà ló tún kà lọ́la o. Kí lè rí ẹ̀rí Ànábì Ibrahim alayhi salam? Qala inni saqim, ó rẹ̀ mí. Ó sì fa orí àwọn òsà tán. Ó sì fọ̀kọ́ kákan, ó sì bal fa'alahu kabiruhum hadha. Eléyìí ló ṣe wọ́n léṣe. Ẹ̀yin ẹbí wọn, in kanu yantiqun, ẹbí wọn. Tí wọ́n padà sọ pé faraja'u ila anfusihim lọ́lọ́wọ́ sọ. So, èèyàn lè kà bẹ́ẹ̀ wọn pé ìkan tó wá tó dọ̀là tó wá dọ̀tọ̀ ẹwọ́n ni ìkàkùkà ló ń kà pé súnà ni mo ń kà fún yìí sàn. Ilé ìlóore jù ẹ lọ.
New wọ́n ṣe discover pé ó lágbára gan pé ànábì tí wọ́n sí rí. Inshallah. Allahu a'lam. Last question. Really ẹjẹ́ jẹ́ ìrẹ̀. Now, àmì. Abdullahi bin Zubair. Ní ọmọ wọn náà ni Aslan, ọmọ ẹ̀gbọ́n wọn ni. Ṣàǹpọ́lọ́wọ́n bá sọ wípé hurrimat alaykum ummahatukum wa banatukum wa akhawatukum wa banatukum wa ammatukum wa khalatukum wa banatul akhi wa banatul ukht. Ibẹ̀ ló ti dé wọn. Ànábì sọ pé al-khalatu fi manzilatil umm, àbúrò yéèyàn bí yéèyàn náà ni. Kìí ṣe street sister tó yẹ pé bàbá kan náà ló bí ìyá èèyàn àtòun, ìyá kan náà ló bí ìyá èèyàn àtòun, ìyá èèyàn náà ni. Wọ́n lè fọwọ́ kàn yàn, wọ́n lè irú nǹkan tí èèyàn máa ń ṣe pẹ̀lú ọmọ, èèyàn lè ṣe pẹ̀lú ọmọ. Tó yẹ yín báyìí. Subhanakallahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta. Assalamu alaikum wa rahmatullahi.